Èmi ní ìbéèrè kan ní mala bí ètò béèrè ni wípé, ǹjẹ́ gbogbo rògbòdìyàn orí social media yìí, ǹjẹ́ ó lè parí ṣá? Because ojú ń tì wá o, wa mùsùlùmí bá ṣe ń bára wa jà, èyí ní ilé ẹjọ́, ọ̀la police station, gbogbo ẹ̀ kàn ṣe gbùdùgbùdù gbùdùgbùdù lórí social media. Mi ṣe ní kí n béèrè torí pé wọ́n fẹ́ sọ ilé ìkànnì Malam Yusuf ni, wọ́n fẹ́ ṣe tọ̀hún Malam Yusuf ni, wọ́n lè ṣe títí báyìí Malam Yusuf ni. Gbogbo bá ti lé ní ti police case wọ́n ti jẹ́ mọ́ Òṣogbo, Olóṣogbo fòṣogbo ni o, Malam Yusuf ni. Kí ló rí ní ìṣẹ̀lẹ̀?
So which means pé Pópóọlá Oyèníkẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé awuyewuye ti wà lórí ìkànnì yìí gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣáájú ọjọ́ òní, wípé gbogbo police case ìpè Malam Yusuf ni. Ìyẹn kó tiẹ̀ tó di case Bintu Raji. Èmi rò bó yẹ kí Malam Yusuf kó wá yẹrẹ ẹ̀ wò dáadáa pé why me? Ó ṣe wá ṣe gbogbo ọ̀rọ̀ zone 11 wá ní why me? Ó ṣe wá ṣe pé kíní kan ẹ̀kan, ó ṣe wá jẹ́ mi, why me? Lára àwọn ìbéèrè yẹn, ẹ jẹ́ ká gbọ́ bó ṣe dáhùn.
Ǹjẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí Dé bá ṣá?
Ǹjẹ́ ó lè dópin? Ṣópin lè dé bá?
Ṣé ọjọ́ kan ṣá, ṣó máa dópin ṣá?
Very good question. Ṣó máa dópin?
Ẹ̀hẹ́n. Jọ.
Very good question.
Tó a dúpẹ́ fún Ọlọ́run ọba ṣèyí òwò. Ìbéèrè tẹ́ béèrè, ọ̀nà tí màá gbà dá yín lónìí, ẹ̀rí pé mo sọ pé mi ní fi gbá kan bọ̀ kan nú, mi ì dẹ̀ ní ṣàbòsí. Ọlọ́run nìkan òun lọ́ba tí ń regulate gbogbo àfíà sáyé àti ti ibi tó tún beyond ayé. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè pé gbogbo rògbòdìyàn, number one, rògbòdìyàn pọ̀, crisis pọ̀. Even Nàìjíríà gẹ́gẹ́ fúnra lára ẹ̀, different crisis. Ṣé crisis ní House of Senate ní? Ṣé crisis ní
Tọ̀dọ̀ mùsùlùmí ni wọ́n ń sọ o. Ẹ̀yìn Yusuf ó kọ́kọ́ yà bàrà náà.
Crisis pọ̀ nílẹ̀ Yorùbá wa, wàhálà lọ́tún, wàhálà lósì.
So ti Muslim yẹn tó ń ṣẹlẹ̀ yẹn kò ní mínì nìyẹn.
Wípé ẹ wo crisis táwa náà bá fínra láàrin Ìlòbù, Ìfọ́n àtẹ̀rìn Ọ̀ṣun, tá a sì ń bẹ lọ́n pé kọ́lọ́n jẹ́.
Straight forward question ni o. Ẹ má bínú, ó sì yà ó ń try láti mú example wá.
Crisis wà tọ́pọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ọwọ́ àtọ́pọ̀. Àdúrà tèmi lójoojúmọ́ náà ni wípé kọ́lọ̀ ń bá a mú wá sópin.
Àmín.
Àdúrà mi on daily basis.
Àmín.
Ṣe rí àwa kan wà tó jẹ́ pé Ọlọ́run ọba àlékè ọlá ọmọ wa pé we are peaceable somebody. Àwa tá a fẹ́ gba àlàáfíà láàyè ni. Màá sì mú àwọn àpẹẹrẹ kan wá tẹ́ fi mọ̀ wípé mo jẹ́ èèyàn kan tó máa ń gba àlàáfíà láàyè. Àwọn ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́yìn o. A ti bára wa jà nínú ibi tá a bára wa, but gbogbo àwọn èèyàn tán súnmọ́ mi tí wọ́n mọ̀ mí, wọ́n rí wípé mo jẹ́ èèyàn kan tó máa ń gba àlàáfíà láàyè ní gbogbo ìgbà. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, ẹ má ti jẹ́ ń go deep, kí n kà dá yín lóhùn bẹ́ẹ̀ pé a máa bẹ lọ́ọ̀ ni kọ́lọ́mbà mo wá sópin. Tó bá wọ Ọlọ́run, tọ́lọ́mbà ní yá wá sópin, alhamdulillah.
Tó bá wù Ọlọ́run.
Tọ́lọ́mbà sì ní tó bí ó ṣe máa rí lọ
Bí ó ṣe máa lọ náà nù, bismillah.
But ó wù mí bó ṣe wù ẹ̀yin, bó ṣe wù ájà Zainab pé kí gbogbo wàhálà yìí kó wá sí Òpin.
Kó wá sópin. Bẹ́ẹ̀ ni.
Wàhálà pọ̀. Ẹni wípé ẹ tí sọ pé particularly bóyá tó jẹ lórí ọ̀rọ̀ tèmi ni o, tàbáwọn míì lọ́tọ̀ tí mo wà connected mọ́, tí mo sì mọ̀ pẹ́, tí mo lè padà ṣàlàyé.
Generally. Ẹ máa gbọ́ ẹ malam, ó ní tàbí àwọn míì tó wà connected mọ́ àwọn míì, owó ọ̀tọ̀ ní wàhálà tara tiẹ̀ o, tàbí àwọn míì tó wà connected mọ́, wàhálà ṣe wà rọ málàmù lọ́rùn báyìí. Why tó fi wà connected máwọn kan? Why?
Kọ́lọ́mbà mú wá sópin.
Àmín o.
Ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n gba ìbéèrè Alhaja Zainab. Bismillah.
Naam, bisimilahi rahman rahim.
O ò fẹ́ sọ̀rọ̀ mọ́ pé jẹ́ kí n gba question mi.
Ní ìjẹ́ ṣé bíi 4 days ago, àwọn videos kan wọ sọ́dọ̀ mi.
Ẹ má bínú pé kámẹ́rà yẹn ṣe.
Kọ́kọ́rí tàlájà wa, sister mi, àǹtí mi ni wọ́n, sister mi wà lákà.
Mẹ́wàá láká.
Sister mi wà lákà sọ̀rọ̀ kan, ha, Mala Yusuf náà dàpọ̀ mọ́, kò lè jẹ́ Mala Yusuf. Afásáìdì ni mo ní kò lè já àwọn méjèèjì yẹn. Mo ṣe wá wo fídíò yẹn, mo mọ ibi tọ́rọ̀ yẹn ti wá. Torí gbà tèmi ti gbọ́rọ̀ alájà àti Bintu Raj, Mo wò pé ibi tọ́rọ̀ yẹn ti ọ̀dọ̀ alájà sí Bíntù Rájì ni ọ̀rọ̀ yẹn tó rọ́rọ̀ tí ó bù lórí afẹ́fẹ́ ni, pé ibẹ̀ ló ti wá. Bọ́ ariwo kan wá ń jáde tán wá ní Malam Yusuf ni ẹ̀yin lẹ bá wọn ṣe arrangement tán fi gbé Bíntù wá sí Òṣogbo, ẹ̀yin lẹ ṣe bọ́ ṣe fi egbògi olóró àbí kí náà pè náà ní sínú inú ìpele tí wọ́n fún un. Ọ̀rọ̀ yẹn wá.
Àjọkẹ́, gbẹnu sọ̀hún jàre. Shut up your mouth jàre. Èmi ò fẹ́ àbòsí lórí ìkànnì yìí. Question tó béèrè yẹn, question àbòsí ló béèrè, Àjọkẹ́. Àwọn kan wá sọ wípé Malam Yusuf ló ṣe bí wọ́n ṣe lọ arrest ẹ̀, Malam Yusuf ló fi oògùn elérò sínú kinní kan. Ó sì bẹ̀rù Ọlọ́run. Straightforward question ló yẹ kó béèrè. Ẹ̀ ń gbọ́ fìrìnfìrìn wípé ńgbà tí wọ́n arrest Bíntù Rájí, wọ́n ní wọ́n bá exhibit nínú ẹ̀. Nǹkan tá à ń sọ lórí ìkànnì nìyẹn. Èmi ò tí ì gbọ́ ṣò tẹ́nìkan sọ wípé Malam Yusuf òun ló fi exhibit sínú ẹ̀. Kó shut up your mouth. If you don't know what to say, you keep quiet. Èmi ò fẹ́ kéèyàn máa parọ́. Ibi tó bá ti sọ dáadáa lórí interview, máa sọ fún ẹ pé bẹ́ẹ̀ ló ṣe sọ dáadáa. Kò sẹ́ni tó sọrú ẹ̀. Àjọkẹ́, gbé ṣò tó ti gbọ́ jáde síta. Ṣé o gbọ́? Gbé ṣò tó ti gbọ́ ọ̀rọ̀ sí ìbéèrè tó béèrè yẹn. Àwọn kan sọ pé àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ẹ sì mọ̀ jẹ́ ká máa twist ọ̀rọ̀. Àní tá a gbọ́ ni wípé tí Bíntù náà fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n invite òun sí program. Anybody might ti pè mí for now. Pé wọ́n invite òun sí program tí wọ́n invite òun sí yẹn, nínú fídíò tó ṣe, bó ti yẹ pé ẹ̀yin cut ẹ̀ ní gbogbo ìtẹ́yìn play káàkiri tẹ́ ẹ̀ ń send sí wọn lọ́sùn tètè yẹn, àwa ní full ẹ̀. Mo dẹ̀ ti play full video yẹn torí wọ́n edit ẹ̀. Ó ní wọ́n fìyà jẹun, ó ní wọ́n gbé exhibit sínú ẹrù òun. The first person tó kọ́ analyze ọ̀rọ̀ yẹn, èèyàn alájà mi wọ̀ lákà, ó jẹ́ ká mọ̀ pé wọ́n gbé igbó sínú ẹrù yẹn. Gbogbo táwa náà ti ń gbọ́, wọ́n ní wọ́n gbé igbó. Ọ̀rọ̀ yìí la gbọ́, ta ni wọ́n gbé igbó? Kò sí, èmi ò tí ì gbọ́ ṣòtẹ́nìkan sọ pé Malam Yusuf ló digbó sínú ẹrù yẹn. Èmi ò sí ń jẹ́ àbòsí o. Ibi tó bá ti gbọ́, o lè play ẹ̀ kó jẹ́ kí gbogbo wa gbọ́. Ìkan tá à ń sọ ni wípé Aláàjì pé ẹ Malam Yusuf pé group wọn làwọn people yẹn. Mo ní kò sí bí wọ́n ṣe lè wé ara wọn mọ́ pípé wọn ò mọ̀ nípa heart yẹn, bí wọ́n àwọn people yẹn ṣe lọ ṣe tó ṣe fún wọn, pé wọ́n fi tó wọn létí nítorí group wọn ni. Mo ní kò dẹ̀ sí bó ṣe lè wé ara wọn mọ́, nítorí ayé máa sọ pé group wọn ni. Mo ní tèmi dẹ̀ mọ̀ pé lóòótọ́ group wọn ni. Mo wá ní àti expect Malam kó jáde síta kí wọ́n kick against it pé ah, ìwà nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kù díẹ̀ káàtó, kí wọ́n wá bá àwọn tó ń hùwà tí ò dá yẹn, kí wọ́n bá wọn wí, kí wọ́n yọ tarán fárán, kí wọ́n yọ tarán fárán. Mo ní mo challenge wọn kán jáde síta. Àtọ́ pé bóyá ọ̀rọ̀ tèmi kọ́ ló ń fa ìdí àrùn kóòtù yẹn. Èmi ìgbà tèmi dẹ̀ jáde tí mo ṣe show, èmi ò tí ì gbọ́rú tí wọ́n sọ yìí. Bóyá nìkan dẹ̀ wá jáde tó ṣe show tó sọ bẹ́ẹ̀, tèmi ò gbọ́. Bọ́n tó wà lórí ìkànnì yìí, tó wà lórí afẹ́fẹ́, òun lèmi ń sọ yìí. Kaola ló ní kán lọ arrest èèyàn. So Alájà Kaola ni ò lè sọ wípé òun ò mọ̀, torí òun ló ní kó lọ arrest ẹ̀. Èyí tó fi kọ́ tá a fi dárúkọ Malam Yusuf lọ́jọ́ yìí ni pé group ni wọ́n, pé group lára group wọn ni. Ah, Emir Adébáre Ọ̀kanlọ́mọ, you are welcome. Pé lára group wọn ni la ṣe dárúkọ, lèmi ṣe dárúkọ Malam Yusuf, ó ní mo mọ̀ pé group wọn, kó wọ́n jọ wà ní group ni. Bí Pópóọlá Oyèníkẹ́ tó sọ̀rọ̀ yẹn, tóun náà ṣe wà ní group àwọn ajígini arìngìnì arìngìnìgìnì wọjà. Tí wọ́n jọ ń ṣiṣẹ́ burúkú. A sì ń bọ̀ lórí Pópóọlá Oyèníkẹ́ pẹ̀lú antecedent iṣẹ́ tóun náà ti pẹ̀lú àwọn group ṣe lórí ìkànnì tá a wà yìí. So Àjọkẹ́, bónígbé bá ṣe pé bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe bá a pè é, sọ̀rọ̀ sókè.
Fún mi ní.
Mo wà ní hajj.
Ibi tọ́rọ̀ yẹn ti ọ̀dọ̀ alájà sí Bíntù Rájì ni ọ̀rọ̀ yẹn tó rọ́rọ̀ tí ó bù lórí afẹ́fẹ́ ni pé ibẹ̀ ló ti wá. Bọ́ ariwo kan wá ń jáde tán wá ní Malam Yusuf ní ẹ̀yin lẹ bá wọn ṣe arrangement tán fi gbé Bíntù wá sí Òṣogbo, ẹ̀yin lẹ ṣe bọ́ ṣe fi egbògi olóró àbí kí náà pè náà ní sínú inú ìpele tí wọ́n fún un. Ọ̀rọ̀ yẹn wá dà mí lórí irú gan.
Èmi ò gbọ́ o.
débi pé ó fún mi
Moshood Ganiu, èmi ò gbọ́.
Ó lè jẹ́ Malam, because Malam tèmi mọ̀ inú àwọn ẹni tó pẹ́lẹ́ jù láyé obìnrin ni.
Tata for FM.
Wọ́n fẹ́ kí nǹkan kan tẹ́ ẹ bá tí nǹkan kan bá ṣe àwọn àgbẹ̀ tó bá rí lórí afẹ́fẹ́, wọ́n ti pè kí ló dé, kí ló mú yín pé Bíntù Malam alájà? Ah, no, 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 ọ̀rọ̀ yẹn wá dà mí lórí. Mo ti wá pé tí n bá ti débí ń bí yín pé Malam, kí lẹ mọ̀ sí ọ̀rọ̀ Bíntù Rájí tó fi ṣe pé yín ni wọ́n ń pariwo kiri lórí afẹ́fẹ́?
Ah, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín.
Àmín.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ṣe rí, lótìtọ́ àti lódodo, kò tí ì tó àsìkò tí màá jáde síta tí màá sọ̀rọ̀, but mo kàn fẹ́ ọ̀rọ̀ yán fún yín. Kí n kọ́kọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yọ gbà mí tó ìṣẹ́jú 5 sí 6. Kí n kọ́kọ́ sọ báwo ni èmi àti Alájà Kaula, báwo ló ṣe jẹ́. Ṣé ẹ mọ̀ wípé 2024 tí mo wà ní hajj,
Tata for, thank you.
Alájà Kaula wà ní hajj, a sì jọ.
That was last year.
That was last year. A sọ̀rọ̀ síra wa o, a sọ̀rọ̀ síra wa.
Ẹ lọ sí Mẹ́kà, ẹ sọ̀rọ̀ síra yín.
Ó yẹ kí n wá Alájà Kaula lọ.
Lórí ilẹ̀ mímọ́.
Ní Mẹ́kà.
Ní Mẹ́kà, ibi tí mo
Ẹ tún yan òdì, ẹ yan òdì nílẹ̀ mímọ́. Bí wọ́n nílẹ̀ mímọ́ ni.
Kí ló fà á? Ìjà dé orídòwe, crisis wà láàrin èmi àti wọn lórí ọ̀rọ̀ Mọ̀nsúrà.
Why crisis all the time?
Ọ̀rọ̀ Mọ̀nsúrà ló fà á tí mo fi ń bá Alájà náà fi ń bá mi jà.
Ta ló jẹ́ Mọ̀nsúrà?
Èmi ò ní issue pẹ̀lú yàn, mi ò ń bá yẹn jà.
Eh?
Ẹ wá mọ ohun tó fọ́ ní ìwá ni pé ìjà yẹn wá ń lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, ó yẹ ká pàdé
Tata for FM, thanks for the gift.
Ká sálámà síra wa. Bàbá ń jà, tá à ń bára wa jà, Islam ò fẹ́ bẹ́ẹ̀.
Wàláì.
Àmọ́ wàhálà tó dé tó ṣẹlẹ̀ yẹn, ó mú kí distance wà láàrin wa, àjọ lájọṣepọ̀ mọ́. Ọ̀dà, ṣé gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo àti ẹni tó ń pèpè sẹ́sìn, ṣé só wá da ká máa bá lọ bẹ́ẹ̀?
God bless you, Tata Kò dáa.
Ká máa yanra wa?
Wàláì, kò dáa. Ọlọ́run.
Kò bójú mu.
Ojú mu rárá rárá.
Kí ni ó wá ṣẹlẹ̀ ni pé bàbá mi wá kú ní 11th of August 2024. Àwọn èèyàn ń wá, àwọn èèyàn ń wá, àwọn èèyàn ń wá. Nínú àwọn èèyàn tán wá tàjọ lájọṣepọ̀, wọ́n pọ̀. Àwọn èèyàn bá sọ fún mi, wọ́n ní Alájà Kaula wà ní town, wọn náà ti dé o. Mo ní Alájà Kaula of all people nílé ọ̀dọ̀ mi ní family house láti wá kí mi fún ti bàbá? Mo ní kò possible. Mo bá yọjú lókè, mo bá rí pàlájà Kaula náà ní tòótọ́. Làwọn kan sọ pé Alájà Kaula ò lè wọlé, ànígbà.
Tata for FM, thank you. Thanks for the bracelet.
Mo ní ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù, ẹ̀yin ò lẹ́mìí ìdáríjì ni. Mo ní ẹ má ṣe wàhálà. Mo wá sọ̀kalẹ̀. Ẹnu ọ̀nà ni mo ti lọ pàdé Alájà Kaula.
Good. Ìyẹn wà okay.
Bí mo ṣe ń sọ̀kalẹ̀ báyìí tí mo wà Alájà Kaula, mo ní, "I can't believe this." Mo ní, "This is strange, this is funny." Alájà Kaula ní, "Malam Yusuf, ṣé bàbá wa ń jà bíi kakú kọ́?" Bí bàbá ń jà, bàbá mi ló kù. Bàbá mi tó bí mi àti bàbá Adépọ̀jù, alájọṣepọ̀ ni wọ́n láti ọjọ́ pípẹ́. Bàbá Yusuf Adépọ̀jù àti bàbá Alájà Kaula alájọṣepọ̀.
Monsura is the ex-wife of his junior brother. Ah, Yes, mo ti rántí woman yẹn. Okay, thank you.
Bàbá yìí wá kú.
Ah, wọ́n tún bá àbúrò ìyàwó àbúrò wọn jà.
Kí àwọn Ẹ̀yin èèyàn tá àjọ ń lọ, ẹ wò ó, ẹ má expect pé wọ́n lè welcome wa o. Alájà Kaula ní sọ báyìí fún ọ́nù mọ́tò. Tá a bá débi tá à ń lọ yìí, tó bá di wàhálà, ẹ gbà pé èmi ni mo wá iṣu ẹni tọwọ́ ẹni mọ́kó.
Mo ti rántí Monsura yẹn gbà yẹn, mo ti rántí.
Civic or warm reception.
Ẹ mọ̀jà retí ẹ̀ ẹnu géètì náà láti dó láti ṣàdúrà fún bàbá, á sì máa padà. But Alhaja was disappointed nígbà wọn dé. She never expected that I will accept her visit. Bó ṣe yẹ kí Islam bí kí Mùsùlùmí ṣe nìyẹn. Àṣé ń tó bí mo ti wá ṣeun bẹ́ẹ̀ ni mo ń sọ fàlàjà. Mo ní, Àlàjà, pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo wàhálà tó wà láàrin èmi àti yín, bẹ́ẹ̀ ṣe bínú lórí ọ̀rọ̀ Mọ̀súrà tára ta yín, tẹ́ ẹ̀ farabalẹ̀ gbọ́rọ̀ lọ títí, mo ní gbogbo wàhálà yẹn ó ti dópin. Àlàájá náà wá sọ fún mi pé mo kúkú farabalẹ̀ gbọ́rọ̀, pé èmi ní farabalẹ̀ rírí wíwá táwọn wá lóru, táwọn fẹ́, àwọn fẹ́ wá bẹ̀bẹ̀ ni, kì í ṣe pé àwọn fẹ́ wá bá wa jà. Àìfẹ̀lẹ̀ kí bò sí ni ṣẹ́mọ̀ ìjà le gan. Wàláhí, níjọ́ náà ni inú mi yọ sí àlàjá. Mo sì ní kò ní í síjà láàrin èmi àti yín mọ́ tí ń fi jẹ́ pé Ọlọ́run ní ìní bá yín jà. Tẹ́mi bá ti ṣàdéhùn nǹkan, mo ti ṣàdéhùn bẹ́ẹ̀. Làlájà náà sọ pé alhamdulilayi.
Ìyẹn dà.
Fọlọ kò sí wàhálà.
Ìyẹn dà.
Àṣetàlájà wa ṣe yẹn, àṣẹ yóò tún bí wàhálà. Èmi ò mọ̀ pé ńgbà tá a bá ń fẹ́ àlàáfíà, àwọn kan ó sì tún máa banújẹ́, wọn ó gbógun lórí wípé àlàáfíà, àlàáfíà. Bàbá ẹnìkan, mi ìfẹ́ dárúkọ ẹ̀, mi ìfẹ́ dárúkọ ẹ̀ lórí ètò ọtí gbogbo ayé mi tí mò ń bá wí.
Gbogbo wa la mọ̀.
Alájà ò tí ì délé lẹ́ni yẹn ti ń pe gbogbo àwọn èèyàn pé, "Ah, Kaola lọ visit Malam Yusuf, yéè, ní ìlérò oorun sùn mọ́, ha, nǹkan dé bá mi, ha."
But ẹni sùúrù o, Malam Yusuf, ó ní show kan tí mo wò tí Alájà Kaola tó ti ń jábọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, tó ń jòkó ọ̀rọ̀, tó ń shade Alájà Akéwùgbà Gold àti Ọ̀kanlọ́mọ lọ́dọ̀ tìyín nígbà wọn wá kí yín. Bóyá ká pé ẹnu Alájà ń jó bòròbòrò ni, àbí kò mọ̀ pé ẹ ṣáná sí loud ni. Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa rántí pé àwọn kan wà tí wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́. Ìgbà tẹ́yìn rojọ́ mọ̀rànmọ́ràn yín sìn, ẹ tó bá gbọ́ bẹ́ẹ̀ ṣe rojọ́ mọ̀rànmọ́ràn yín, ó dùn lóòótọ́, ó ń lọ gèrè, ó dàbí script ni, ó dàbí film story scene one ni, àbí kéèyàn wọnú part one kó gbàbẹ̀ wọnú part two, season film àbáwọn Indian film, ó máa ń dùn gan. But ẹ má gbàgbé wípé Alájà Kaola ńgbà tó wá sọ́dọ̀ yìí gan, ó jùkú ọ̀rọ̀ náà. Yóò bá ní ṣèkú téèyàn bá dẹ̀ mọ̀, tó bá mọ̀ ọ̀rọ̀ yìí, tó pẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ mi ni, tí ò bá fèsì, ṣẹ́rù ìjà ní ká sọ pé ó ń bá ní àbí kí ńlá. Alájà Kaola gan ẹnu òrọ̀ lóòótọ́ ló ní ó wá sọ́dọ̀ yín. Bó ṣe wá sọ́dọ̀ yín, wà láì mi ò kick against it, mo like it, tó torí pé tí ó da kálàáfíà òun àjọba láàrin yálà Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí tàbí oníṣẹ̀ṣe, torí humanity come first before ká tó máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, tárábìnrin yẹn ń sọ̀rọ̀ yẹn, tẹ́ bá wípé lóòótọ́ lẹ́yìn fẹ́ kí àlàáfíà jọba, àwọn ọ̀rọ̀ kan wà níbi tó ti gbà kálàjà wá sọ̀dọ̀ yẹn tí ò yẹ kó jáde lẹ́nu, tí ò yẹ kó jáde sórí afẹ́fẹ́, tó yẹ pé ó yẹ kó jẹ́ off record, tí etí méjì ò tiẹ̀ ní gbọ́ pé ẹ fi ń ṣàwàdà nínú ilé. Ìsọ̀rọ̀ ní gbèsè náà. Yorùbá ló gbòwe pé tí etí ò bá gbọ́ pèkè, inú ò ní bàjẹ́. Wàláì, bẹ́ẹ̀ ṣe sọ́nsìn, ẹ̀yin ò sọ pé nígbà tó wá sọ́dọ̀ yín o, ẹ̀ bẹ́ẹ̀ kì í sọ pé àbá ẹ ṣe bó ẹ ṣe wá sọ́dọ̀ mi sìn yín o, wàhálà ló máa ṣẹlẹ̀. Ẹ̀yin ò wá sọ, ẹ ó yẹ kẹ́ ẹ rò mẹ́jọ wípé àwọn ọ̀rọ̀ kan wá ń jábọ́ lẹ́nu wa, táwa náà wá ń ṣe kí ni, tá à ń tún ṣe é dì. Ó yẹ kẹ́ ẹ sọ mọ́rọ̀. Malam Yusuf, wàláì, èyí tó ní ẹ̀ mo sọ pé ìgbà tẹ́kọ̀ máa bẹ̀rẹ̀, ẹ sọ pé ẹ kì í parọ́. Èmi ò dẹ̀ tí ì sọ pé ẹ ń parọ́, ṣùgbọ́n ẹ sọ ọmọ, ó yẹ kẹ́ ẹ sọmọ pé nígbà táwa jọ ń sọ̀rọ̀ láàrin èmi àti Alájà Kaola, nígbà tó wá kí mi fún ti bàbá mi tó kú o, èmi àti ẹ̀ wá bẹ̀rẹ̀ sí í jùkú ọ̀rọ̀, àwa ń sòkò bẹ́ẹ̀ ni pé èèyàn sòkò àṣetánì, bá a ṣe ṣe gbàásì ló sì ré o, à ń ṣe wòtòwòtò lórí ẹ̀yìn ẹ̀sẹ̀yìkì Akéwùgbà Góòlù o àti Ọ̀kanlọ́mọ, aṣáṣe gbàásì lórí wọn ni o. Àwa fi ń ṣàwàdà ní àdẹ̀mí ni o. Kẹ̀kọ́ wá sọ báyìí, á mọ̀ pé ẹ̀mí ni, torí mo fẹ́ tara mi gbọ́. Ṣùgbọ́n yóò rò mẹ́jọ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ní parọ́ kọ̀ọ̀kan fún wa. Ẹ̀dẹ̀ tí ṣe wà láìta láìta, ẹ̀dẹ̀ tí ṣe wà láìta láì bí ẹ̀mẹ́ta kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ máa sọ̀rọ̀, bóyá ẹ gbàgbé ni, mo kàn ní kí bá yín fi sí ni, bóyá ẹ ti gbàgbé, ẹ ò mí ìtẹ̀, mo sáré bá yín fi yẹn sí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mi ò kúkú ẹ mọ̀ bọ̀, mo gbọ́ gbogbo tẹ́ ẹ sọ yẹn, mo gbọ́.
Káwọn àgbàbọ̀dé.
Ó sọ ti Kaola, ó sọ ti Utaz Jamiu, ọ̀rọ̀ Jamiu náà wà ń bẹ̀.
Tẹ sọ, tẹ fi dá wákà, tẹ fi dá wákà.
Ọjọ́ ọ̀rọ̀ tí tó. Ètò sì fa crisis náà ni wípé ọ̀rọ̀ àáfàá wa Saheed Shittu ni. Àáfàá Saheed Shittu bẹ̀bẹ̀, tọrọ àforíjì, ṣe apology. Ṣe é gbà wọ́n láwọn gbà á. Ó dẹ̀ ṣe apology, ó ṣe retraction, ó tọrọ forgiveness. Ẹ̀sìn lẹ́yìn ti gbà, ẹ̀sìn lẹ́yìn gbà tán. Àwọn ọlọ́pàá wò, gbogbo yín wò, ilẹ̀ sì mọ́. Àwọn kan bá pe arákùnrin mọ́ gbà o, kò lè gbà o, because of their selfish selfish interest. Wọ́n bá láwọn ò gba apology mọ́, àfi báwọn bá pa o, àfi báwọn bá ṣe léyìí o, àfi.
Àwọn wo lẹ ń sọ pé ó fẹ́ pààyàn? Statement ẹ sọ yẹn ò dáa. I must, èmi máa sọ tòótọ́ fún yín, àfi táwọn bá pa ẹjọ́. Ǹjẹ́ ẹ lè gbé ẹ̀rí jáde níbi tí wọ́n ti sọ pé wọ́n fẹ́ pa? Ẹ ti lẹ́ẹ̀ ní parọ́ o. Ǹjẹ́ ẹ ní ẹ̀rí? Ǹjẹ́ ẹ ní ẹ̀rí tẹ́ ẹ lè fi hàn wá, Malam Yusuf, ní ilé ẹjọ́ yìí, wípé àwọn igun tẹ́ ní wọ́n ń bínú yìí, ẹ láwọn tá a mọ̀, tá a sì mọ̀ àwọn tẹ́ ń bá wí lóòótọ́? Ẹni gbogbo èèyàn ló mọ igun yẹn, bẹ́ẹ̀ ni igun tá a mọ̀ ni. Ǹjẹ́ ẹ ní ẹ̀rí láti gbé fún fi hàn wá ní ilé ẹjọ́ yìí lónìí wípé àwọn yẹn sọ wípé àfi tí àwọn bá pa, pé statement yẹn jáde pé àfi tí àwọn bá pa? Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá wa gbé jáde. Ẹ ti lọ ọ̀rọ̀ tí ìtòjọ́ tẹ bá máa gbé jáde, àbí kẹ́ ẹ fún wa lẹ́rìí yẹn, ẹ lè send ẹ̀rí yẹn sí wa. Ẹ bá send ẹ̀ sí mi, màá gbà. You know one thing, ṣàpẹ́gbà tẹ wá sórí tèmi àti yín tájọ chat, tẹ chat mi up tí mo respond, tájọ sọ àwọn ọ̀rọ̀ kan, tẹ wá sọ tí mo wá béèrè béèrè kan, tẹ níwà láìta láìpẹ́ ẹ̀mọ̀ kankan ìmọ̀ kíkan ṣe pé mo gbàgbọ́ immediately, mi ò sọ kankan mọ́, not until gbà tí ẹ ẹ ẹ charge and bail lọ́ọ̀yà yín tó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, tó tún wá mórúkọ yín mọ́, ló jẹ́ kí tó wá sọ pé ṣé ẹ ti rí báyìí. Mo dẹ̀ pàkíyèsí pé ṣé ẹ ti pé mo ti sọ̀rọ̀, mi ì sọ̀rọ̀ mọ́ tẹ́lẹ̀ o, òun ló tún drag yín o. So nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìsìn, ẹ̀yin lẹ̀ ń try láti ṣàlàyé. Nínú àlàyé tẹ́ ẹ dẹ̀ sọ, ẹ láwọn people yẹn sọ wípé àtìgbà tí àwọn bá pa Saheed Shittu. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè gbé ẹ̀rí yẹn jáde síta? Mo ní interest, máa drag wọn. Mo ní interest láti gbọ́ ibi tó ti sọ pé àwọn máa pa Saheed Shittu. Àwa gangan pátápátá lórí social media, a fẹ́ gbọ́ ohùn ẹni tó sọ, ká lè jáde fún. Tẹ́ bá ti lè fi ẹ̀rí yẹn hàn wá, ṣẹ́ni tèmi bá fẹ́ sọ̀rọ̀, èmi máa ń fẹ́ rí ẹ̀rí báyìí, inú mi á dẹ̀ dùn. Tẹ́ bá ti gbé ẹ̀rí jáde fún wa, èmi gan ẹ máa ṣe bí ẹ mọ̀ mí. Tí n bá fẹ́ sọ, àwọn tó bá tí ò bá mọ̀ mí la máa sọ pé àwọn mọ̀ mí. Èmi ò kí bẹ̀rù anybody, torí àgùntàn tèmi ò jẹ́, àgùntàn tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì o. Iṣẹ́ ọwọ́ mi lèmi ń jẹ́. Mi ò yó, ebi ò pa mí. Mi ò yó, ebi ò pa mí. Ṣùgbọ́n tẹ́ bá ní ẹ̀rí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ gbé jáde. God bless you. Torí ọ̀rọ̀ yẹn wúwo, so a lè ní a máa nídìí àwọn ẹ̀rí tó bá pọ̀rọ̀ bá wúwo, tó bá pè tá máa fi rẹ́rìn, a kàn máa fi rẹ́rìn kọjá. Thank you.
Ebi igbá ni kòkó bá oríṣiríṣi planning, wọ́n dẹ̀ drag mi sí tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀. Nígbà tẹ́ ẹ̀ jọ ń gbéra yín lọ lóyìnbó, tẹ́ ẹ̀ ń gbéra yín lọ hajj, tẹ́ ẹ̀ ń gbéra yín lọ umra, tẹ́ ẹ̀ jọ ń, mi ò mọ̀ yín, mi ò bá yín sọ̀rọ̀, mi ò bá yín plan kankan. Ìjà dé, ẹni ìsọmọ ìyá yín mọ́, kẹ́ máa fa wàhálà lọ, ẹ̀ instigate.
Ẹni wọ́n drag yín sí, mo máa sọ di bóyá tó fi drag yín o.
Àwọn yìí ni Wọ́n wá ní pẹ̀lú tí Alájà Kaola ṣe o, àwọn ò gbógun ti Alájà Kaola. Kí lẹ̀ ṣe Alájà Kaola? Torí wípé Alájà wa kí mi. Ẹ sì wò ń jọ́tà Alájà wa kí mi, mo sọ fún Alájà, mo ní ọba tó ní mí mo fi búra. Alájà Kaola náà ti ṣe program tán ti sọ. Mo ní Alájà, bẹ́ẹ̀ ṣe wáyìí tẹ́ wá kí mi, gbogbo àwọn èèyàn tán wà connected, torí nígbà náà Alájà ń bá àwọn tán tiẹ̀ bá ṣe tiẹ̀ pọ̀. Wọ́n ní gbogbo àwọn tá a wá ní issue yìí, tá a ní issue yìí, màá ṣàforíjì fún wọn.
Allahu Akbar.
Bí mo ti sọ fàlàjà nìyẹn. Mo ní bí gbogbo wọn bá wálé ní àdọ̀rẹ́, gbogbo ẹ̀ padà náà nìyẹn.
Ó ṣe máa jẹ́ pé àwọn lá máa wá bẹ́ẹ̀ lónìí. Èmi ò like ìgbéraga. Don't turn yourself to small god. Àwọn mùsùlùmí, ah ah, tí gbogbo wọn bá dé lónìí, ah, that is unfair. You don't say that. Ṣe ẹ má bínú, ẹ̀yin Muslim. Ṣé Ọlọ́run ló làforíjì ni àbáwọ̀ ẹ̀dá la làforíjì tí gbogbo wọn bá wá? No, that statement, no, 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 kò dáa.
Yusuf Adépọ̀jù, ó sọ̀rọ̀ bí ẹni tó ní ìgbéraga. Kò dá ọ̀rọ̀ yẹn ò dá. Ẹni tó bá mọ ìtumọ̀ ẹ̀, ó mọ̀ púpọ̀. Ṣé kìí ṣe irú kí ló ń jẹ́ Alhaji Akéwùgbà Gold ẹ̀ kó wá bọ́ ọ nílò bù, kó wá ṣàforíjì fún tó bá dé lónìí? So bí wọn bá tí ìwà sọ́dọ̀ ẹ̀ bá ò ní ṣàforíjì fún wọn. Ó ní ìgbéraga. Ọmọ Ọlọ́run gidi ò gbọdọ̀ mọ sọ bẹ́ẹ̀. Ah ah, lọ́tọ̀ọ̀rọ̀ ẹ̀sàgà fúnra ẹ̀ mo sọ bẹ́ẹ̀ mọ́ kọ̀ bíi ti pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run nìkan ló máa ń retí kí àwa tá a jẹ́ lẹ́ṣẹ̀, àwọn ẹrú òun, ká wá sọ́dọ̀ òun, ká wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bíbélì gan tèmi gan gbàgbọ́ nínú ẹ̀ tí mò ń sọ, Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tó bá ti realize pé ẹlẹ́ṣẹ̀ lòun, tó bá wá sọ́dọ̀ òun, pé òun á gbà, ó lóun ó dáríjì. Ó ní ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ẹ mọ́ búyàn lórí comment section. Jọ, ẹ jẹ́ kí n ráyè analyze show mi. Mi ìfẹ́ ẹ má bínú o, mi ìmọ̀ bẹ́yìn Muslim ṣe ní ìgbàgbọ́ nínú irú nǹkan báyìí. Èmi ò.
Kan náà ni ó ti sábàbí. After all, níjọ́ tí bàbá Adépọ̀jù kú tán fẹ́ sin wọ́n, Mọ̀nsúrà wà.
Bẹ́ẹ̀ ni, orí ìjọ dúró ni.
Mọ̀nsúrà wà. Ní táwọn èèyàn wà á mọ̀ kí n sọ fún yín lénìí, Mọ̀nsúrà ò wá bá mi personally láti apologize o.
Ìyàwó àbúrò rẹ̀ àbí ìyàwó ẹ̀gbọ́n Ìyàwó àbúrò rẹ̀.
Mọ̀nsúrà ò wá bá mi personally láti ṣe retraction. Èmi fúnra lára mi lọ sí Federal High Court ní January. Èèyàn kan ṣoṣo tó mọ̀ ó náà ni àfa.
So ìyàwó àbúrò rẹ̀ náà bá tún ṣẹ̀wọ̀n.
Mo sì lọ withdraw pé mi ṣe case against Mọ̀nsúrà mọ́.
Allahu Akbar.
Kúnlé Adéọlá, máa delete ẹ, máa block ẹ dà lórí péjì mi torí ẹ ò bá pé. Mi ò fẹ́, I no dey find tí mo ní mọ̀ wá viewers mi. Just go.
Against Mọ̀nsúrà. Kì í ṣe pé mo gbé Mọ̀nsúrà lọ sí kóòtù nítorí àwọn nǹkan tó ṣe, àwọn tó sọ nígbà Christ àti àbúrò mi.
Nípa aláàbúrò.
N tó gbé ọ̀rọ̀ Mọ̀nsúrà dé kóòtù ní àwọn obìnrin méjì kan, Tàwákàtù àti Fáúsátù.
Ṣé ó ní you only tell your people tó ìgbà mo sọ pé ẹni tó bá ṣe kiri kó bẹ́ẹ̀gì màmá ẹ́sà bọ́ọ̀dù kó lọ. Wọ́n ṣe lọ báyà, wọ́n ti lọ báyà ńlé.
Ló gbéṣẹ́ fáwọn gẹ́gẹ́ bí Tán tí wọ́n á ní ẹni tó gbéṣẹ́ fún Mọ̀nsúrà jẹ́ arákùnrin tó wà l'Amẹ́ríkà tí So èyí ló gbé Mọ̀nsúrà dé Federal High Court.
Ẹ̀ travel, ẹ̀ wọ́n plane lọ bẹ̀. Alábòsí lẹni tó kọ message yẹn.
I went to Federal High Court, mo sì lọ withdraw matter yẹn in a bit definitely pé mo jẹ́ yẹn kan tó gbà láàfíà láàyè.
Wàhálà pọ̀, ọ̀rọ̀ case, even though to the family àbúrò ìyàwó àbúrò ẹ̀.
Béèrè pọ̀, mo ṣe àforíjì fún Mọ̀nsúrà.
Ó ṣàforíjì.
Bẹ́ẹ̀ náà ni Mo wá ń sọ fàlàjà Kaola jọ náà pé kò ní sí wàhálà mọ́. Àṣẹ wíwá tàlàjà Kaola wá yẹn, àṣẹ ogun ti dé. Ogun yẹn náà wá gbé ko àlàjà Kaola. Ṣé ẹ mọ̀ wípé mo tọrọ nǹkan kan lọ́wọ́ àlàjà Kaola? Mo ní ẹjọ́, gbogbo àwọn tẹ́ ẹ bá ní case pẹ̀lú àlàjà Kaola, àlàjà Kaola òfin ló fi lọ ṣe case against Saheed Shittu. Wọ́n instigate àlàjà Kaola.
Mi ò mọ kankan pa yẹn.
Alájà, nígbà táwọn ò ní case mọ́, tá a rí pé gbogbo case wa ti rí náà dandan bó ṣe rí náà dandan yìí, ẹ bá wa file case against Saheed Shittu.
Ṣé ọ̀rọ̀ yìí ṣe because mo rántí àwọn videos kan, mi mọ̀ bóyá èèyàn sì rántí o, tí Alájà Kaola máa jáde síta, tá máa sọ wọn láìta láì kíní kan kíní kan, nǹkan tí Saheed ṣe fóun, nǹkan tí kíní kan kan ṣe, tá máa sọ̀rọ̀, tá máa ṣe nípa pé òun ò ní gbà kíní kan nǹkan, òun ti ní lọ́ọ̀yà, òun ti kíní kan, àwọn ọkọ òun, àwọn ti lọ ṣe kíní kan, òun ti gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, òun ò ní gbà. Ṣé wọ́n instigate Alájà báyìí? Torí kò yé mi o, torí mi rí àwọn fídíò kan tálájà ti máa ń sọ̀rọ̀, tálájà Kaola ti máa bínú sọ̀rọ̀ pé òun ò ní gbà, pé òun ò ní dáríjì Saheed Shittu láíláíláíláíláí. Mi tí wàá mọ ibi tí eléyìí tí wàá ṣiṣẹ́ o. Mi understand o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mi mọ̀ pé bí àwọn instigate alájà, but alájà gangan fúnra rẹ̀ kò jẹ́ ká mọ̀ láti dé wọn àpé wọ́n instigate òun ni. Gbogbo nǹkan tálájà máa ń sọ jù nígbà tó máa ń ṣe ṣó ni pé alájà máa ń sọ̀rọ̀ gan pé òun ò ní gbà pé Saheed ṣe òun, Saheed ló ṣe gbálà, Saheed ló ṣàwo. Èmi gan wà nínú àwọn tí mo ti dá sọ̀rọ̀ wọn àti Saheed tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó calm down, kó calm down, kó calm down. Bẹ́ẹ̀ ni tálájà Kaola ń bínú. So ìgbà wo wọ́n tún wá instigate ẹ̀? Èmi dẹ̀ support alájà Kaola ń gbà yẹn. Èmi mo support alájà Kaola ni mo support ń gbà yẹn, because Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lọ.
Làlájà fi file case against Saheed Shittu nílọrin. Ìtò tó wá fọ́nì ní wípé gbogbo àwọn tí wọ́n contact tán fẹ́ file case against Saheed Shittu, ọ̀pọ̀lọpọ̀ náà sọ wípé ó ti bẹ̀ wá ṣàforíjì fún bàbá wa lówòrò, kọ́nà bá wa lórí ẹ̀mí bàbá náà, kọ́nà bá wa ṣe dáadáa fún wọn.
Allahumma àmín.
Bàbá wa Muyideen Ajani Bello, kọ́nà kó fọ̀rùn kẹ́ wọn, kó bá wa yáfì wọn.
Àmín.
Gbogbo wọn wá ṣe wọn à competition against àfa Saheed Shittu. Àáfà ńlá gbogbo wọn, wọn làwọn ti forí jìn àfa Saheed Shittu. Kódà àáfà wa Gàmáwí, ìmáàmù Ọ̀fà, èmi àti ìmáàmù Àfà sọ̀rọ̀, ìmáàmù àlùbáríkà, ìmáàmù dáadáa, kọ́nà kó bá mi ṣe dáadáa fún wọn.
Ìmáàmù Ọ̀fà gan.
Ṣé rí, ẹ wò, kí ló wá dé tó jẹ́ wípé, ẹ wò, nínú ọ̀rọ̀ tí arákùnrin sọ, wọ́n ní àwọn lọ bá ìmáàmù àwọn Ọ̀fà, wọ́n láwọn ti ṣàforíjì fún, kódà kan ò ṣe petition, but why tó jẹ́ pé ẹ wọ́n ní kọ́ lọ́ọ́ ṣàforíjì fún, kọ́ lọ́ọ́ ṣe kí ni? You are so happy wípé àwọn kan láwọn ṣàforíjì fún Saheed Shittu láì ṣe pé wọ́n gbé lọ ilé ẹjọ́. But why tí wo àwọn yẹn sìn, you are mentioning their names, they are good examples in the society, they are what to emulate. So what about you tó jẹ́ wípé ẹ̀yin ò lè gbà pé ẹ̀yin ò lè ṣàforíjì fún yàn bẹ́ẹ̀? Ṣé ilé ẹ̀yin fúnra ara yín, Malam Yusuf, ǹjẹ́ ẹ̀yin máa ń ṣe àforíjì fún yàn bí irú àwọn tẹ́ ẹ kà yìí fún Saheed Shittu? Wọn ò bá Saheed Shittu ṣẹjọ́, wọn ò competition against Saheed Shittu. Meanwhile, ẹ̀yin ẹ̀ẹ́bẹ̀ ni yẹn ṣẹjọ́, ẹ̀ẹ́lẹ̀ competition èyí tẹ́ ẹ̀ bá tí gbé fẹ́ case ẹ̀ lọ, ẹ̀ lẹ́ ti sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú àwọn legal team yín, ọ̀rọ̀ ẹ̀ lẹ́ ń sọ lọ́wọ́, àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé lórí ẹ̀ lẹ́ ń rò. Ṣé gbogbo nǹkan gbọ́dọ̀ jẹ́ wípé ẹjọ́, ẹjọ́, ẹjọ́ láàrin mùsùlùmí? Ǹjẹ́ bí ọ̀rọ̀ kan bá tiẹ̀ rúra wa lójú àbí tá a bá ṣera wa, ṣé a ò lè yanjú ẹ̀ káyànnà náà láàrin ara wa? Ǹjẹ́ bẹ́ẹ̀ yín sọ wípé gbogbo àwọn èèyàn yìí wọ́n ti ṣàforíjì, wọ́n ṣe àforíjì? Question kan tẹ́mi fẹ́ béèrè ni pé, ǹjẹ́ bẹ́ẹ̀ yín ṣe máa ń ṣe àforíjì fún àwọn èèyàn nìyẹn? Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, ẹni in fact justification ti wà nìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe máa ń ṣe àforíjì fún èèyàn, ah, ẹ jẹ́ ká máa bá a lọ. Ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí n block ẹni yìí, ó ń disturb mi. Go to peace. Ó yẹ jẹ́ mo ti block ẹ̀ náà.
Gbogbo wọn, wọn ṣe case against àfa Saheed Shittu.
Gbogbo wọn ò ṣe case.
Kódà tó fi dórí mufti bàbá wa Oníkìjìpá Sulaiman Farouk, kọ́nà kọ́ bá wa ṣe dáadáa fún wọn pé wàá ti forí jìn, ṣé yóò kú ni? But àwọn people yìí, wọ́n wá lọ instigate àwọn èèyàn. Bàbá wa Muyideen Bello Àjàní, kọ́nà bá wa fọ̀rún kẹ́ wọn, wọ́n lọ́mọ mi ni ó ti bẹ̀ mí. Ẹ dákun, kí ló wà láyé nígbà tá à ń fa case yẹ́sà lónàkà yìí lẹ́ ń bẹ̀ mí pé malam bá a ṣàforíjìn, èyí dẹ̀ ní ìṣàforíjìn. Ẹni tó ṣẹ̀ ló lóun ò ní tọrọ àforíjìn. Bí èèyàn bá sì lóun ní tọrọ àforíjìn, ẹ dákun, ṣé yẹn wàá ṣàforíjìn fún yẹn? Ọlọ́run gan ní ká wá Ọlọ́run ní sincere repentance, táwọn bá ta nù sùn wa. So ẹ wá gbógun ti Alájà Kaola nítorí wípé Alájà Kaola ni mi ò ṣe case against Saheed Shittu. Alájà Kaola Èyí ṣe case against ẹ̀ mọ́.
Ṣé torí ẹ̀ ṣá?
Wọ́n wá bẹ̀rẹ̀ pé, ah, obìnrin yìí lòun ní ṣe case against Saheed Shittu lẹ́yìn tá a fẹ́ ba tiẹ̀ jẹ́, á wà bá ti Kaola jẹ́.
Irọ́ ni. Alhaji Malam Yusuf, èmi tèmi bá Alhaja Kaola sọ̀rọ̀ rí nígbà táwọn àwọn ọmọ Saheed Shittu wá bá mi, tó wá gbá game lọ́dọ̀ mi. Time yẹn ni ìyá ọkọ Alhaja Kaola tó sọ̀rọ̀ tí Saheed Shittu wá, tó wá bá mi pé báyìí báyìí báyìí. Mo wá béèrè lọ́wọ́ Saheed Shittu, mo ní, ó ṣe wá jẹ́ pé wọ́n ló wá ní kí n ṣe show láti ó ṣe ọkùnrin mo like Alhaja Kaola, kí n defend ẹ̀, wípé ó ṣe jẹ́ pé wọ́n ló gbẹ́jọ́ yẹn wá. Èmi tèmi pa Alhaja Kaola lélẹ̀, èmi ò dẹ̀ wá mọ̀. Saheed Shittu ló sọ fún èmi wípé nítorí wípé wọ́n lọ kí báwọn pé torí ó lọ kí Malam Yusuf Adépọ̀jù ni wọ́n ṣe mú lọ́tà. Malam Yusuf Adépọ̀jù dẹ̀ jẹ́ ẹni tí mo fẹ́ràn. Alhaja Kaola jẹ́ ẹni tí mo fẹ́ràn, ṣùgbọ́n èmi ò mọ àwọn tó sọ wípé wọ́n ń ju ọ̀rọ̀ yẹn sí wípé lágbájá ni wọ́n bá wí. Èmi ò mọ̀. I was even still thinking wípé Ọlọ́run tiẹ̀ ti ṣe, àlàáfíà àtijọba.
Tí gbogbo wọn bá ti ṣe since tó jẹ́ pé Alhaja Kaola àti àwọn Sheikh Akéwùgbà Gold kankan náà ni wọ́n á jẹ́ pé gbogbo àlàáfíà àtijọba ni. Èmi ò mọ̀ pé wàhálà pé wọ́n ti lọ tó ṣe níbi tí wọ́n lọ, pé wàhálà ti bẹ́ sílẹ̀. Èmi ò mọ̀ pé Alhaja ti jábọ́. Bí mi ṣe jáde, èmi wá pé Alhaja Kaola. Mo ní Alhaja Kaola, mo ní ah, mo ní in fact, mo ní Saheed Shittu try o. Mo ní she really try. Mo ní he really tried for you. Mo ní sọ pé òun ló pè mí. Mo lé mi ò tẹ̀, èmi rí fídíò yẹn pé mo fi kí n máa ṣe investigation ni pé báwo lọ, kí ló ṣẹlẹ̀, báwo lọ̀rọ̀ ṣe jẹ́, kí iṣẹ́ jọ ń jà ni. Mo lóun gan ló dẹ̀ wá bá mi sọ̀rọ̀. Mo ní ah, Alhaja Kaola, ẹ mọ̀ bá Saheed Shittu jà mọ́. Mo nítorí ẹni tó bá ṣe burúkú fún yàn lónìí, ó lè ṣe dáadáa sí yàn lọ́la. Èmi mo pa Alhaja Kaola. Mo ní nípa ọ̀rọ̀ ẹ̀yin àti ọkọ yín, mo ní ẹ jọ̀ọ́, ẹ̀yin á fi ẹ̀fọ́ náà, ẹ lọ handle ẹ̀. Tó bá pẹ́ màmá yẹn ò ní orí ọ̀fẹ́ sí ọmọ ẹ̀ dáadáa, ẹ jẹ́ kó ní freedom sọmọ ẹ̀ dáadáa, kó ní àǹfààní sọmọ ẹ̀ dáadáa. Ó dẹ̀ rẹ́rìn kẹ́ má ṣe ní àmà my husband only, ẹ jẹ́ kí ìyá náà. Mo ní bóyá so that nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Alhaja Kaola dẹ̀ jáde, ó dẹ̀ sọ wípé Saheed Shittu, mo dáríjì ẹ̀. Inú mi dẹ̀ dùn. Wọ́n gbá game ni o, but mi ò mind pé wọ́n fi mí gbá game, but wọ́n gbá game ni. Èmi náà sì bẹ Alhaja Kaola gbà. Ẹ mọ̀ pé Saheed ló wá bá mi pé kí n ṣe fún mi, kí n support yín. Mo ní à, ẹ parí ẹ̀. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún. So gbogbo nǹkan tẹ̀yin sọ yẹn, èmi mọ̀ díẹ̀ sí ní tí mo mọ̀ sí, mo sọ fún yín.
So ẹ dákun, tó bá wá rí bẹ́ẹ̀, tèmi náà bá wá l'opportunity tí mo láǹfààní láti dó ti Alhaja Kaola, ṣé mi ní ṣe ni? Màá ṣe é. Ṣé wá rí torí ìní náà ṣe gbógun? Ṣé wá rí ti Bíntù Rájí? Fóònù mi ní, fóònù mi ní, ẹ máa wo tí mo mọ̀ wípé bí mo ti ń sọ̀rọ̀ yìí, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó o, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Mo fẹ́ fi
Ẹ jẹ́ ká forward ẹ̀ síwájú. Ok, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n jẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀ pàwọn àti Bíntù Rájí máa ń sọ̀rọ̀. Message yẹn gbọ́n. Ẹ jẹ́ ká wà another question.
A máa ń sọ̀rọ̀.
A mọ̀.
Àwọn obìnrin lóṣogbo yẹn, Abíóyè Fausat àti ọmú ìyàdó Tawakalt, àwọn méjèèjì wá sí Lòbù, wọ́n wá bẹ̀bẹ̀. Mo sì padà lọ sí kóòtù, mo dẹ̀ adè lọ withdraw matter wọn.
Wọ́n ṣàwọn ń bẹ̀bẹ̀.
Lọ́ọ̀yà yẹn wá sọ pé, "Malam Yusuf, I know you are a peaceful and peaceable somebody."
Ok, ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn.
Níbẹ̀ ló ṣe rí.
Ọ̀rọ̀ Magistrate.
Ẹ̀rọ tó wá tún fọ́ ni. Magistrate Ayílára tí wọ́n wá ń Mi ò bá wọn sọ̀rọ̀ rí láyé mi.
Magistrate, ẹ jẹ́ ká gbọ́. Ó sọ bẹ́ẹ̀ fún mi náà.
Wàláhì.
Ọ̀rẹ́ rẹ̀ ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ̀ ń sọ ká tó bẹ̀rẹ̀ program.
Yes. Mi ò rí magistrate Ayílára rí, alájọṣepọ̀.
Ìyé rẹ̀ rí Ẹ rí ni ó sì ń dájọ́ kóòtù. Ṣé wọ́n lọ kóòtù tó bá lẹ́jọ́ ni?
Ṣùgbọ́n mo wá wà wájú.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Wọn láwọn ò rí Ayélára rí. Gbogbo àwọn ẹjọ́ tó wá máa ń dá yẹn, ṣé kìí sí kóòtù ni?
Magistrate Ayílára ní ọjọ́ Friday, ẹ̀mọ tó fọ́nì ní Ọlọ́run tí n gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, lọ́ọ̀yà Ahmad Kúrè yẹn jẹ́rìí.
Ok, ṣẹ́rí bí.
Ayílára máa ń bẹ̀ mí ní kóòtù pé àfà, kí ló dé tẹ̀ forí jìn arákùnrin?
Allahu Akbar. Ìyá.
Ó ti apologize before the time.
Ẹni tí wọ́n ń pariwo kí ẹ lè rí wípé magistrate Ayílára ní ẹlẹ́dàá rẹ̀. It is very very funny. Magistrate Ayílára máa ń bẹ̀ mí nì.
Wọ́n gbìyànjú ló ṣáà máa ń bẹ Yusuf. Magistrate gan bẹ Yusuf.
Mo wá dìde, mo ní àmì complainant.
Adépọ̀jù.
Lẹ́yìn tán ti bí máa yẹn léèrè ọ̀rọ̀ pé, "Did you mention his name?" Mo ní yes.
Ó ní yes.
Ti mọ̀ pé case wà. Magistrate Ayílára wá ní, "Complainant, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè foríjì arákùnrin?"
Ǹjẹ́ lè gbogbo èèyàn lè máa.
Ẹ mọ̀ statement tí mo sọ.
Kí lẹ sọ? I doubt it.
Ó sì nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. Conditional statement ni mo mean yẹn, torí wípé tẹ bá ní ṣé mo lè foríjì, ṣé òun gẹ́ ti tọrọ àforíjì? Mo ní I doubt it. Magistrate Ayílára off record, wọ́n ní.
Off record, kò yẹ kó o sọ ohun tó o bá ti jẹ́ off record, kò sì gbọdọ̀ sí lórí afẹ́fẹ́. I mean, you don't know the meaning of off record.
Ó yẹ kẹ́ ẹ lẹ́mìí ìdáríjì. Ayílára tí wọ́n ń pariwo yìí ni o, magistrate tó ń pariwo, magistrate Ayílára tó ń pariwo ni o. Ah, àwọn èèyàn jẹ ìyà wájú Ọlọ́run. Àwọn èèyàn kó ìbínú Ọlọ́run.
Very very nice person.
Ah, báwo ló ṣe mọ̀ pé nice? Oh my God, Malam, don't say that. Ẹni tẹ́ ẹ̀ rí rí, ẹni tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ rí, ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹ dẹ̀ ń fún ní compliment. Oh. Complimentary ti pọ̀ jù jàre. Gbogbo complimentary, compliment. Ah, he's a very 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 nice person. Báwo lẹ ṣe mọ̀? You thought say you no know am now. Ẹ tẹ̀ mọ́ jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀. Ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, ẹni tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ rí, ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, ó dẹ̀ wà nice. Báwo lẹ ṣe mọ̀ pé ó nice? Very very nice person.
Èèyàn wò mí, ọjọ́ ọ̀rọ̀ ò tí ì pé omi tí ì fẹ́ sọ̀rọ̀, mo kàn dá yín lónìí o. Mo fẹ́ kẹ́ rí Magistrate Ayílára wá ń bẹ̀ mí.
Ó kò tí ì sọ̀rọ̀.
Kí ni tí mo padà sọ? Kì í wá ṣe pé nínú kọ̀rọ̀, àáfàá yẹn náà wà ń bẹ̀, lọ́ọ̀yà rẹ̀ wà ń bẹ̀, tí wọ́n lè jẹ́ ẹlẹ́rìí.
Bóyá kó ló handle gbogbo case.
Mo wá ní, "Okay sir, with what you have said, I will go and have some rethink."
Rethink.
Ẹ wò, wọ́n sì bọ́ ta, wọ́n sì ń bẹni ẹlẹ́ni lórúkọ jẹ́ torí pé àmọ́ àwọn tó sponsor wọn. Àwọn èèyàn lè látúbọ̀ tán rè àfi tán bá túbà wájú Ọlọ́run. So kò kàn mí. Matter yẹn.
Ṣe rí ara àkọ́ tá à ń sọ nìyẹn? Kò sẹ́ni bí èmi ṣe wà, wọ́n lè sponsor ẹlòmíì o. Wàláì tàláì, níwájú Ọlọ́run má jẹ́ mi, kò sẹ́ni bọ̀dẹ̀ tó sponsor mi. Ẹjọ́ ilé náà fẹ́ fún mi. Èèyàn lè láti sponsor mi. Bàtẹ́tì mi ò di tí mo gbọ́ show, the first show tí Alájà Kaola tó ṣe, mo gbọ́ first show tí Alájà mi wọ̀ lákà ṣe, mo gbọ́ shows táwọn èèyàn wá ń ṣe later. Iṣẹ́ kò yẹ kí Kaola kó jáde kó sọ̀rọ̀ sórí ọ̀rọ̀, kó sọ ẹ̀jú ọ̀rọ̀ díẹ̀ tí kò náà tiẹ̀ bóyá kó update. Ó wá jáde, ó sọ̀rọ̀ CBEX, ó ń fi ọ̀rọ̀ wọn gbé exhibit sínú ẹrù ẹlẹ́rù, ó ń gbé, ó fi ṣe, ó fi ayé ọ̀rọ̀ ayé ẹnì kó fi sọ̀rọ̀ CBEX, CBEX, sọ̀rọ̀ CBEX là ń sọ. Ìgbà tó yá, mo rí update arábìnrin yẹn tó ń pè ní Bintu Raji. Obìnrin yẹn jẹ́ ká jọ wọ àbí kó ṣe show kan tó yẹ pé wá screenshot update yẹn, ó wà lórí screen tí mo kà pé, "Ah, could this be true?" A dẹ̀ jáde. Ẹ má gbàgbé lọ́wọ́ first video tí mo ṣe. Mo ní ohun tó jẹ́ kí n jáde ní orí ọ̀rọ̀ SBT pé, ah, báwo lẹ́yìn mùsùlùmí ṣe máa ṣe báyìí? Mo ní pẹ́ tó ti máa rẹ̀ sára inú mi ò kì í dá sí i. Tó mú kí n jáde kí n fi sọ̀rọ̀ ní wípé exhibit pé, ah, ẹ ṣe máa gbégbó sínú ẹrù èèyàn, kí ló dé? Báwo ni mùsùlùmí ṣe máa mú gbó dání? Ẹ ti ń ra gbó, ẹ ń ta gbó, ẹ ń fi gbó sínú ẹ pé, ah, kò dáa. Mo ní tẹ bá fẹ́ arrest èèyàn, ẹ rìn lọ́nà tó tọ́. Síbí Yorùbá ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Nǹkan tẹ̀mí sọ nìyẹn, n tó dẹ̀ jẹ́ kí n jáde nìyẹn. So kẹ́ wọ́n máa sọ pé àwọn kan tó ń jáde pé wọ́n ń sọ́tọ̀ mi wá lè sọ ẹlòmíì o. Àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa wípé mi ò kí wọn kì í sponsor mi kí n tó wá ṣe show. Èmi, nǹkan tó bá wà lórí ìkànnì ni mo máa ń dá sí. Mi ò kí ń kọ́kọ́ gbé ọ̀rọ̀ jáde síta pé ẹ àwọn wá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀, àwa gbé topic yìí wá o, àwa ṣe kinní kan. Rárá o. Ní tó bá ti wà ńlẹ̀, àwa lè máa yọ mú, ká máa yẹ, ká máa fà létí, ká máa fà lẹ́sẹ̀, òun la máa dá sí. Èmi ò mẹ́ńtẹ́ ń sọ o, ẹlòmíì ò mi lè sọ, ṣùgbọ́n èmi ò ìyá alájẹ́. Ìgbà tèmi èmi bá yín parí ìjà lẹ́rẹ̀ yìí àtàyè kòkó ṣe sponsor mi ni. Èmi àti Malam, èmi àti ẹ̀gbọ́n ò sọ̀rọ̀ ní gbogbo ìgbà yẹn náà. Before then, a sọ̀rọ̀ náà. Case yẹn ló jẹ́ ká kọ́kọ́ mọ́ra, and you listen the way I analyse it. Mo dẹ̀ sọ̀rọ̀, mo dẹ̀ pé Awíkókó, Awíkókó dẹ̀ jẹ́ mi. Mr Wise, gbogbo ẹ Wise, gbogbo náà, MT Wise, gbogbo náà, gbogbo kálukú dá sí. Mo dẹ̀ yanjú ẹ̀, Ọlọ́run dẹ̀ jẹ́ kó parí. Hey, I'm busy, okay? Excuse me, come back, I'm busy, okay? Thank you. Baby girl, I'm coming, okay?
Never will give me pasta.
Pastor? Okay, go and meet him. Go and meet her. Thank you. So, kò sí anybody to sponsor anybody.
Àmọ́ kí n má parọ́ fún yín, lẹ́nu ṣe tí ariwo pọ̀, mi ì mọ̀ nípa matter yẹn dáadáa pàápàá, mi ò mọ̀ tẹ́lẹ̀. Mo ti wá ṣe research. Mo ti ṣe investigation. Investigation mi, mo fi pamọ́ for now.
Ẹ jọ̀ọ́, òpònú wo ló sọ pé kí n fi ọ̀rọ̀ Muslim sílẹ̀? Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, ẹ ṣọ́ra yín o. Ká fọ̀rọ̀ Muslim sílẹ̀. Ẹnìkan lè jáde ká sọ pé ká fọ̀rọ̀ Muslim sílẹ̀. Orí ìkànnì kan ni wọ́n ti drag Pásítọ̀ Àgbàlá Gabriel.
Àbáwọn ajígini arìngini arìngini wọn jà, gbogbo àwọn àfáà lẹ́gbàá tó ń dá sọ̀rọ̀, gbogbo wọn pátápátá. Ẹ kí máa dárúkọ ní Sèéjì Fọlọ́runṣọ́, gbogbo pátápátá. Oyè Pọ́pọ́lọyè Níkẹ́, Olúṣọlá Yusuf, Mufti Manchester, gbogbo wọn pátápátá. Àbúrò àìmọ́, gbogbo wọn yẹn, wọ́n ń ṣe Muslim, Christian ni wọ́n àbí? Better keep short. Nítorí wà lórí ìkànnì ṣe bá ti ń dá sí. Ẹ má gbé yẹn wá rárá. Kán fọ̀rọ̀ yín, wọ́n ti fẹ́ máa dá sọ̀rọ̀ ilé, kán fọ̀rọ̀ Muslim sílẹ̀. Ẹ ń ṣe nǹkan tí ò dáa. A ní ká sọ fún yín, ká sọ fún yín, ká mójú ajé, ká fi kọ́ ní sọ. Àwọn òde mẹ́rin ká wá máa dá yín sí, ẹ ṣe máa ní ká má dá sí. Tẹ́ ẹ bá fẹ́ kán dá sọ̀rọ̀ yín, ẹ sì hùwà gidi láwùjọ. Tẹ́ ẹ bá fẹ́ kán dá sọ̀rọ̀ yín, ẹ jẹ́ àpẹẹrẹ láwùjọ. Ẹ kóra yín sábẹ́ ọmọ ọjọ́ 8 ní kó má dá sí. Irọ́, àní dá sí, a máa ganu sí ni. You dey whine me? Ẹ jọ̀ọ́ o, ẹ lè ní pé kó má dá sí, a máa dá sí. Bóyá pé bá a bá ṣe ń dá sí yẹn ló máa ń dùn yín, ló ń pinch yín. Ẹ jẹ́ kúrò lórí péjì mi, àwa máa dá sí. Wọn ò dá sí kí ni? Máa sọ̀rọ̀ lọ́jà rẹ málà.
Kàtìlẹ́yìn yóò kárí wa. Ẹ oní nǹkan tòní, ọmọdé ní dákan náà bá da lágbàlagbà, ọmọdé ní dákan náà bá da lágbàlagbà. Ẹ iléeṣẹ́
Ẹ gbọ́dọ̀ wá sórí social Facebook, ẹni kọ́ má dá sí.
Olè mọ̀jẹ̀ ó dé bí o.
Facebook wá jẹ́ Muslim community page.
Gbogbo nǹkan tí ń da nǹkan ọrú mọ̀jẹ̀ ó dé bí Olúwa. Àlùbáríkà tó pọ̀ bá da iléeṣẹ́ yìí, Olúwa.
Ah, èwo là ń gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ ò mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Mi mọ̀ bóyá ẹ mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan kí ok, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan.
Sọ̀rọ̀.
Àkọ́kọ́ ná, nípa ọ̀rọ̀ sísọ, nítorí pé nínú ọ̀rọ̀ sísọ, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tó pọ̀. Ahọ́n wa, ahọ́n tẹ́lì, òun ló dùn jù, òun dẹ̀ ló korò jù. Ṣé wàá rí àwọn kan tẹ́ pé wọn ò kí ń rí nǹkan, nǹkan tẹ́ kàn rí lérè pé lẹ máa ń sọ̀rọ̀ lé lórí, ẹ wàá tún sọ bí wípé ẹjọ́ wà níbẹ̀, ojú yín ló ṣe, ẹjọ́ jòkó, ẹjọ́ jí, ẹjọ́ sùn. Wallahi rabbil kaaba, mo ti jà lẹ́yìn yín gan.
Ní sùúrù, ẹ máa gbọ́ Pópóyè Níkẹ́ tó sọ̀rọ̀ yìí o. This Pópóọlá Oyèníkẹ́ ló play voice note tí àwọn woman rights, torí gbogbo group tó bá ń ta sí, mo sọ pé I no dey send anybody. Ibà yakayaka yù tó bá ta bẹ́ẹ̀ fi mú ṣé kiri ẹ́ fi wọ́n ra kó gbé mi. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, torí pé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, ahọ́n wa kíní kan táwọn èèyàn kan máa sọ̀rọ̀ bí ẹni pé wà ń bẹ̀, ìwọ ni wọ́n play voice note o tí àwọn ajígini àti woman rights tí wọ́n ṣe kíni, tí wọ́n package fún Muyideen pé Muyideen pé ìyàwó ẹ̀ nígbà yẹn, pé kó sọ wípé ẹ lò ó kíní kan, ṣé o mọ̀ pé mo káwọ́ àti Àgbàlá Gabriel ẹ ní kíní kan kíní kan. Òun ló play ẹ̀, òun tá ní kó play ẹ̀ délé o, tí yẹn ní òun sọ pé ha, wọ́n jọ plan ẹ̀ ní tí wọ́n jẹ́ ẹni tí òun ló play ẹ̀ o, tí gbogbo wọn sọ̀rọ̀ bí ẹni pé wọ́n wà ń bẹ̀ báyìí ni. So irú ẹni ni wàá wá jáde síta, wàá wá máa gbé ẹnu òkè, wàá máa fi lu tìsàlẹ̀, wàá fẹ́ máa sọ wẹ́ pé o holy. Irú interview tí wọ́n sọ ẹjọ́ plan, ẹjọ́ package, ẹjọ́ plan yìí, kò yẹ kẹ́ ẹ ní kíkí gbé Pópó lónìí Oyèníkẹ́ kó wá gbé ẹnu sí, torí Pópóọlá Oyèníkẹ́ kò ní antecedent tó dá lórí ìkànnì yìí. Àwọn show tí wọ́n ń ṣe gbà yẹn, ìwọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé wà nínú yàrá ni tí wọ́n pé wọ́n bọ́ ṣòkòtò ń di ẹ̀. Ìwọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wà bẹ́ẹ̀ pé Àgbàlá bọ́ ṣòkòtò ń di ẹ̀ báyìí tó kó bọ̀ ń di tí wọ́n ka lórí ara wọn. Àbó ti gbàgbé mo ṣe analyse ẹ ni. How dare you? How dare you? Kó láwọn kan máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣojú wọn. Ìyí tí wọ́n sọ yẹn ṣoṣojú tiẹ̀. Ṣé ti rí báyìí? Tógún bá jẹ lọ, ọgbọ́n máa jẹ padà wá. Kò sí àṣegbé o. Àṣepamọ́ náà wà, máa máa rán yín létí. Antecedent ibú tí wọ́n gangan Pópóọlá yìí Níkẹ́ tó ní lórí ìkànnì yìí. Àbò tí ẹ ti gbàgbé ni pé aláwọn group tẹ́ ẹ ń dá sílẹ̀ tẹ́ ẹ fi ń ba ayé àwọn èèyàn jẹ́, kì í ṣe group àwọn kádà nìkan là ń sọ. Gbogbo group tẹ́ bá ti ń dálẹ̀ tẹ́ fi wá ń ba ayé àwọn èèyàn jẹ́, àníkẹ́ stop ẹ̀. Ìtí ò da olórúkọ méjì kò dáa ní jẹ́. Gbogbo group tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ kóra yín jọ síbẹ̀, àtọkùnrin àtobìnrin àti human rights àtàwọn lọ́ọ̀yà kankan àti dókítà wọ́n tẹ́ kó síbẹ̀, Àbí tá a bá sọ̀rọ̀, àbí tẹ́lẹ̀ ìyá alájẹ bá fọwọ́ lẹ́rán, tí n bá rí, tí n bá fi rí ní ṣaláì, tàbí tí n bá gbọ́, tí n bá fi gbígbọ́ ṣaláì gbọ́ nìkan lókù. Gbogbo ọ̀rọ̀ mo lè rí kí n mọ́ fèsì, mo lè rí nǹkan mi kí n mọ́ dálẹ̀, kí n mọ́ sọ. Èròjà kan ní bà mí. Ẹ̀rùjà kan ló ń bà mí. Àní gbogbo group tẹ́yìn dálẹ̀, táwọn ajígini dálẹ̀ lọ́jọ́ kìíní àná tó sì wà ń bẹ̀. Tẹ́ ti máa ń strategize, tẹ́ ti ba ayé àwọn èèyàn jẹ́ púpọ̀ lọ yìí nìkẹ́. Ìwọ náà wà lára group yẹn, ìwọ náà ń bẹ lára àwọn tí wọ́n gbéṣẹ́ ẹbí hàn. Any group tẹ́ bá ti bá ti yàn jẹ́ lórí, tẹ́ ti fẹ́ dojú Islam bolẹ̀, Ọlọ́run á dojú yín bolẹ̀. Bí o ṣe mùsùlùmí o, ṣùgbọ́n ìwà burúkú tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín wù, òun lẹ fi máa rí wípé òun yóò máa fi ẹnu àtẹ́ bá Ìsìláàmù, bá ẹ̀sìn Ìsìláàmù láwùjọ. Ẹ̀sìn tó yọ máa ẹ̀mẹ́sìn ọ̀là lẹ́pẹ́, ẹ̀sìn tó jẹ́ wípé ó yẹ kí wọ́n máa respect. Àbí pásítọ̀ mélòó lẹni tó wá constitute nuisance lórí ìkànnì tá a wà yìí? Tó bá ń ṣe bẹ́ẹ̀, a máa ṣá máa jáde fún wa, máa fún yàkàyàkà ni. Anybody, ẹ jẹ́ ká làáfíà jọba nínú ẹ̀sìn Islam. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ àlàáfíà. Ẹ̀sìn àlàáfíà lẹ pé ẹ sọ̀rọ̀ àlàáfíà, ẹ jẹ́ kínú gbogbo wa dùn. Ẹ wo Sèyí kàmí Ọlọ́run, wàláì, tó bá wá lónìí, tó bá wá bá mi pé Ìyálájé wá ṣe ẹ̀sìn Islam, ah, tí ìbá mú kí n tẹ̀lé, ah, a jẹ́ pé mo rò pé, ah, àmì Ọlọ́run rárá, mo mọ tí mo sìn ni. I just love that guy, young and vibrant. Èmi ò tí ì rí tó ti jáde sórí ìkànnì tó wá máa ṣépè fáwọn àgbàlagbà rí. At his age, ó máa ń sọ̀rọ̀ àlàáfíà ni. Ìgbà míì arákùnrin á ṣe wà, máa tún máa wo èjì ẹ̀ báyìí pé, ah, kálágbàlagbà, ká ní àwọn set àgbàlagbà á sọ pé àwọn sèké àgbàlagbà, pé àwọn eléyìí ti dàgbà, wọ́n ti lóye, wọ́n ti pẹ́ nú ayé. Gbogbo ẹ̀ làwọn á rìn náà. Ẹ̀sìn tó yẹ kí gbogbo èèyàn máa bá yín respect ni, àwọn èèyàn wá jáde, wọ́n máa yànkàyànkẹ́ sí yín. Nígbà tẹ́yìn náà ò bá ní gbé jẹ́, àwọn kan nínú yín ló máa lọ tọwọ́ bọ ìbọ̀kúwọ̀ wá lọ ohun tí ò yẹ kó dá sí, wá lọ dá sí níta. Ẹ ti gbàgbé pé ẹrú kan ní máa ń mú ní bu ẹrú, ló máa ń mú ní bu ìgbà ẹrú ni. Ojú máa ń gbà mí tì láti bá mú gbogbo àwọn tó jẹ́ wọn tó yẹ kẹ́ fún ní àpọ́nlé, tẹ́ bá yànkàyànkẹ́ tán. Why? Tó bá yẹ làwọn ọmọ yín ń lọ ṣọ́ọ̀ṣì, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yín wọ́n ti ń lọ ṣọ́ọ̀ṣì, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yín wọ́n ti padà sí ìṣẹ̀ṣe. Ẹ jókòó kẹ́ ẹ rò pé why? Nígbà tẹ́mi kéré tí mo sì máa ń gbọ́ nípa ẹ̀sìn mùsùlùmí, kò rí báyìí. Àwọn kàńdá wo ló wà nínú rẹ̀ tí tó fẹ́ bẹ̀ sí yín jẹ́? Àwọn wo ló fẹ́ bẹ̀ sí yín jẹ́? Àwọn tó yẹ kó bẹ̀ sí yín jẹ́ ló yẹ ká ẹ jókòó kẹ́ ẹ mójútó, kì í ṣe pé kẹ́ ẹ máa bára yín jà. Bó bá jẹ́ pé lè bá àwọn èèyàn gan bẹ láàrin yín tó pé wà tó ń wò dá, ẹ fìfẹ́ bá wọn wí. Kìgbà tẹ bá kó, kìgbà tẹ bá gbéra yín wá sórí social media, tẹ ẹ kóra yín síta bí ọmọjọ́ mẹ́jọ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá jẹ́ mùsùlùmí gan ní òní lè jáde síta mọ́ kó máa sọ níta gbangba pé mùsùlùmí ló bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ máa wo. Ẹ máa níwà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò da, Kìrìsìtẹ́nì ò da. Ǹjẹ́ yìí ti ìjọ tí wọ́n ti ń drag, tó ti drag Àgbàlá Gabriel, just 32 years old, ǹjẹ́ ẹ rí kó wá ṣépè fẹ́ anybody rí, kó wá yànkàyànkẹ́ anybody rí? Ǹjẹ́ ẹ rí kó dáhùn? Irú yẹn lèèyàn lè emulate. Ẹ dákun, inú ẹ jókòó, ẹjọ́ ẹjọ́ ẹ bẹ́ẹ̀ kan bẹ̀ sí yín jẹ́, wọ́n ń tọwọ́ bọ̀. Wọ́n ń tọwọ́ bọ̀ ẹ̀sìn yìí. Àní tó mú kí n máa sọ̀rọ̀ àlójú gan ti èmi. Mo torí mo lọ sí Muslim primary school, mo lọ sí Ahmadiyya primary school, later wọ́n sọ di àwọn Islam primary school, primary and secondary school. Èmi lọ primary school, school ọlọ́sàn ní 80s. School yẹn dáa.
Ní late 70. Ẹ ṣé gan, thank you so much for the time. Wàláì, school yẹn dáa. Ìwọ̀nba tí mo mọ̀ nípa ẹ̀sìn Islam, school nígbà tá a kọ́kọ́ tí mo dé Ìbàdàn, tí a kó dé Ìbàdàn, tí a kó wá sí Ìbàdàn 1978, ibẹ̀ ni mo ti tí mo lọ bẹ̀rẹ̀ school ní, tí mo tún padà lọ bẹ̀rẹ̀ school bẹ́ẹ̀. Ibẹ̀ ni mo ti ń gbọ́, tí mo ti rí bí màlíìmù wa ṣe máa ń ṣe. Màlíìmù yẹn wà lẹ́lẹ́ ilé bàbá máa yẹn á ti kú. Màlíìmù wa ń gbà náà, kò sí nǹkan tí èkó wa. Ìwà màlíìmù mi dáa, ìwà màlíìmù mi dáa. Èmi àmọ́ gbá mọ́ṣáláṣí, àmọ́ ru ọmọ ságè fáwọn mùsùlùmí tí ó bá kírun lọ́jọ́ Jímọ̀, lóòjọ́ Jímọ̀. Èmi gan máa ń ṣàlùwàlà. Nígbà bá ṣàlùwàlà tán, tó bá tún di ọjọ́ àwọn Kírísítẹ́nì tá a tún lọ ṣe fellowship, máa tún lọ ọbẹ̀. Èmi àmọ́ líìdì orin àsàlátù. Ẹ jọ̀ọ́, for how long? Ẹ bọ́ sórí social media tí wọ́n bá ń ṣe show níbì kan, ẹ̀yin ẹ máa wo orúkọ tá máa ṣépè ń bẹ̀ kọ́rọ̀ kan tó délẹ̀. Ẹ rí i pé àwọn mùsùlùmí, àwọn kan wà, kì í ṣe gbogbo wọn o, àwọn kan wà tó ti dà jáde bí ajá. Àwọn la máa ṣépè níbì kan, tá máa ṣépè fáwọn èèyàn, tá máa ṣépè fáwọn èèyàn. Kí ló dé? Ìjọ tí mo pàtẹ́ mi sì kéré, tí mo sì mọ díẹ̀ nípa alukuran, èmi ò tí màlíìmù mi ò kábì kankan fún mi rí wípé kan máa ṣépè. Èmi ò mọ̀. Ó ti pẹ́ tí mo ti kúrò, tí mi ò bóyá mi ò rántí mọ́ o, ṣùgbọ́n mi ò rí bì kankan tí mo fi kúrò, tí mo fi kúrò níbẹ̀, tí mo fi bọ́ sí secondary school. Àwọn Muslim ní ilé tí mò ń gbé, ilé tí mo gbé dàgbà, mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ lé mi. Ilé mi tí mo kọ́, mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ lé mi. Àwọn tó mọ̀ mí ibi tí mo kọ́lé sí, wọ́n mọ̀ báyìí ní mọ́ṣáláṣí yẹn. Kọ́ lóun kó bá mi fi ọ̀run, kó bá mi fọ̀run kẹ́ àáfàá yẹn. Oúnjẹ àáfàá nìkan mo máa ń jẹ ládùúgbò yẹn. Wọ́n bá gbóúnjẹ wá sílé, máa kún. Èmi máa ń dúró báyìí káàfáà gbóúnjẹ dé ni. Tí màá mú lé ìmáàmù mọ́ṣáláṣí bá ti gbé oúnjẹ dé, oúnjẹ rẹ̀ ni mò ń jẹ. Iyán ni wọ́n ò gbé wá, wọ́n fi fáfà láìfù sí, wọ́n á kó mọ̀tínà sí, wọ́n á gbé sínú àwọn, wọ́n á dìṣẹ́ báyìí, wọ́n á daṣọ bò báyìí wá fún mi ni. Wọ́n ń gbọ́ mi báyìí, ìyàwó wọn ń bẹ láyé. Oúnjẹ tẹ́mi mọ́mì mi mọ̀, oúnjẹ tí mo máa jẹ nìyẹn. Oúnjẹ àfáà ni mo máa dúró jẹ. Nígbà tí mo dẹ̀ wà ní Nàìjíríà, kò sí nǹkan tí wọ́n bá ń ṣe níbi ibẹ̀ yẹn, èmi máa ń bá wọn káwọn olóṣèlú wa ni. Tó bá ti wá sọ fún mi, wọ́n fẹ́ ṣe Ramadan lecture, Wàsíù Ọlátúbọ̀sún, oúnjẹ commissioner for information lọ́yọ̀ọ́ State nsìn. Láyé ìgbà náà, alága ni Wàsíù Ọlátúbọ̀sún. Gbogbo Wàsíù Ọlátúbọ̀sún débẹ̀, àwọn náà ń gbọ́ báyìí. Honourable Wàsíù Ọlátúbọ̀sún, mo gbé dé mọ́ṣáláṣí pé ẹ wá lọ dá sí tọ́lọ́run ládùúgbò wa. Èmi ò tó bá ṣe wá ní ìyá àdínní ìwà nìyẹn o, bákan máa rẹ́yìn ni. Tèmi náà máa múra tó bá ti fẹ́ lọ ṣe lecture, tèmi náà tún bá wọn kí nǹkan sínú envelope wá, tó bá wọn káwọn mùsùlùmí wá síbẹ̀. Tó yẹ pé ìwà àwọn yẹn ò bá tá ni wọn ò bá ṣe dáadáa sí mi láwọn mùsùlùmí tí mo sọ, ṣé màá máa bá wọn ṣe bẹ́ẹ̀ ni? Mo dẹ̀ nífẹ̀ẹ́ àwọn mùsùlùmí. Ẹ jẹ́ ká change now. Ẹ jẹ́ ká change. Ìwà rere ni Yorùbá pè ní òun lẹ̀ṣọ́ ènìyàn. Nígbà tí ẹ bá ń bára yín jà, tẹ bá gbéra yín lọ kóòtù lójoojúmọ́, ta ló fẹ́ bá mi sọ̀rọ̀ bá àmà tí ì lo kinní ìtàn? Ẹ jẹ́ ká gba ẹnìyí àti a fẹ́ máa play ní tí fẹ́ gbà kọ̀. Ẹ ká lẹ́mà.
Ẹ kalẹ́. Ẹ má bínú pé mo fẹ́ sáré sọ̀kan tí mo
Yes ma, God bless you ma.
Ṣe rí Yusuf, èèyàn játijàti ní èèyàn rádaràda.
Kí lẹ rí?
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ n sọ̀rọ̀. Èmi mò ń sọ̀rọ̀, ẹ̀yin kọ́ wọn ní pé yín.
Ah, èmi ò tiẹ̀ bẹ̀rù anybody. Ah, yé mi kẹ̀.
Yusuf, irọ́ pọ̀ jù, èèyàn játijàti ní ẹ, èèyàn pàtí ẹ̀wà. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Kaula tó sọ. Christian ni mi ò má gbàgbé. Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Kaula. Ó sọ pé nítorí Kaula wá sí ọ̀dọ̀ ẹ, Yusuf, ó ní torí pé Kaula wá kí ẹ lé ní gbogbo èèyàn ṣe gbógun tì í. Ṣé kíkí ni Kaula wá ṣe ń lé ẹyẹ ni àbó wá ṣe pé ó wá ṣe fracas nínú ilé ẹ? Ó lajú ẹ sílẹ̀, Kaula wá kí ẹ lé, ó ń fi òkú bàbá ẹ, ó fi ń ṣépè, ó fi ń dárúkọ àwọn èèyàn, ó ń kọ́ làwọn àwọn èèyàn. Ẹjọ́ ìyá alájẹ, tẹ bá ní fídíò bíi tí Kaula ṣe lọ kí Yusuf ní, ẹjọ́ bá wa play ẹ̀. Ẹjọ́ bá mo ń retí kí ọ̀kan lọmọ, mo wo ṣé ọ̀kan lọmọ ní.
Mi ò ní lọ́wọ́. Mo gbọ́, mo wò nígbà yẹn gbọ́, mi ò ní lọ́wọ́. Mo wò gbogbo ìgbà yẹn, mo wà lórí social, mo wo gbogbo ẹ̀.
Anybody tó bá ní, ẹjọ́ bá send ẹ̀ sí ìyá alájẹ, ẹjọ́ tó bá lè sáré play clip yẹn lásán.
Ẹ send ẹ̀.
Tẹ ẹ bá ṣe kíkí nìyẹn ni Kaula wá kí ẹ lé, Kaula ń ṣe é pè, ó ń pe orúkọ, ó ń dárúkọ àwọn èèyàn, ó ń dárúkọ ọ̀pọ̀lọpọ̀, ó ń dárúkọ everybody.
Utaz Jamiu, ó dárúkọ máa yẹn náà, orúkọ máa yẹn wà nínú show nígbà tí mo gbọ́ show yẹn.
Ó ń dárúkọ àwọn èèyàn. Ṣé kíkí Ẹ lé àwọn èèyàn bínú, ṣé kò tó kán bínú? Ṣebí bí òkú èèyàn ló lọ, ṣebí condolences ló lọ give níbi tó lọ yẹn. Kí ló dé tó ń dárúkọ àwọn èèyàn, tó ń ṣépè fún àwọn èèyàn? Káwùlà ń ṣépè fún àwọn èèyàn, ó dárúkọ ọ̀kan lọ́mọ àti ẹ̀tí ẹ̀lẹ́yìn ọ̀kan lọ́mọ yẹn. Ìwọ Yusuf, ó ń tẹ̀lé lẹ́yìn yìí náà. Káwùlà finger brain yẹn, Yusuf, ó finger brain yẹn tó ló wá kí ẹ lé ni. Kí ló dé tó lè sọ fún Káwùlà pé ẹjọ alájà, ẹjọ ẹ kàn jẹ́ ká sọ àwọn dáadáa tí bàbá ṣe, ẹ mọ̀ ìbájọṣepọ̀ tó wà láàrin bàbá yín àti bàbá mi gbà yẹn, ẹ kàn jẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀? Kí ló dé tó dá mọ́ Káwùlà lẹ́nu? Ó tún sọ ó join Káwùlà ni o. Yusuf, you join her, ó join ní Káwùlà, ẹjìjọ ẹjọ́ ń ṣépè, ẹ dárúkọ àwọn èèyàn níbi òkú bàbá ẹ, nígbà tó jẹ́ pé bàbá ẹ kò òkú rẹ̀.
Ah,
I'm not sorry to say that.
Kí ló tẹ̀bí sọ bẹ́ẹ̀? Mama, ọ̀rọ̀ yẹn pọ̀ jẹ́ ẹ má já ẹ já respect ẹni tó ti lọ o.
Ẹ rárá, máa lè respect ẹ. Bàbá yẹn náà máa jàkú ni, ó lè jàkú, ó jàkú ni. Ó tún sọ pé wọn gbọ́dọ̀ dáríjì gbogbo àwọn tó ní case yẹn pẹ̀lú pé kó ṣe case yẹn fight to finish. Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ah.
Nísìnyí ó wá ń fi Akéwùgbà Gold, ó ń fi Yusuf, ó ń fi Akéwùgbà Gold, ó fi ń compare. Ó ní Akéwùgbà Gold ò dáríjì Yusuf, ó ní ọ̀kan lọmọ wọn ò dárí wọn, ó ní Akéwùgbà Gold ò dáríjì Ṣítù Saheed, ó ní ọ̀kan lọmọ ò dáríjì Saheed. Ó ní ṣé wọn ò rí bí kí lorúkọ bàbá, RIP to that man, ẹ jẹ́ rán mi létí man tó ṣe bàbá tó ṣẹ̀ kú láìpẹ́ yìí, mo ti gbàgbé orúkọ wọn, bàbá oníwàásù tó ṣẹ̀ṣẹ̀
Ẹ Bello Tìjání àbí?
Ẹ̀hẹ́, o tún dárúkọ bàbá Bello. Ó sọ pé bàbá oní Aláàjì Bello sọ pé ọmọ yẹn, ọmọ mi ni Saheed, mo ti dáríjì. Kí ló tí bàbá tiẹ̀ ò sọ pé ọmọ ẹni ọ̀kan lọmọ kó dáríjì ọ̀kan lọmọ? Bàbá tiẹ̀ tó ti kú, wọ́n tún pè ọ̀kan lọmọ ní ẹran, ó sọ pé ẹran lọmọ. Kí ló dé tí wọ́n fi bàbá tiẹ̀ compare? Kí ló dé tí bàbá tiẹ̀ ò emulate?
Ẹ já respect ẹni tó ti kú, ẹ jọ̀ọ́. And we can, ẹ wo, we can bring out our point without insulting anyone.
Ó fi compare everybody, ó ń compare, ó sọ pé ẹnìkan dáríjì ẹnìkan, ẹnìkan mélòó ni wọ́n ti dáríjì? Ìwọ tó jẹ́ pé wàá gba 2 million, wàá gba 5 million, Yusuf yọrọ pọ̀ jù, wàá gba 5 million bí, wàá gba 2 million bí, ló fi ń dáríjì gbogbo wọn. Ìdáríjì wo ló ń ṣe? Ìdáríjì wo ló ń ṣe? Bàbá Aládò tó gbé lẹ́nu jọ́ mẹ́ta, ẹ ti ń bill bàbá Aládò ní 5 million fún apology.
No, ó ti rẹ o, ó ṣe ṣó, ó sọ nínú interview tó ṣe, ó sọ̀rọ̀ bí ó ní àwọn wọ́n rò tẹ́lẹ̀ kó máa san, ṣùgbọ́n òun sọ pé no, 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 pé kò gbọdọ̀ sanwó, wípé kó ṣe.
Rárá, ó sọ pé àwọn máa gbowó, ó láwọn máa gbowó, ó lóun, ó ní òun ò fẹ́ gbowó. Àwọn èèyàn, àwọn tó súnmọ́ òun ní kóun gbowó, ó lè ní kò lè fi ọ́lẹ̀ láì má gbowó.
Ah.
Kò lè fi ọ́lẹ̀.
Ok, ẹ ṣé.
Iye tó ti ń béèrè lẹ́yìn sọ fún yín,
Ẹ jẹ́ ẹ jẹ́ wọ́n gbà tí bá gbọ́ yẹn lẹ́nu, ẹ ṣé mà, God bless you ma. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ. Tí má gbọ́ lẹ́nu bàbá Aládò ni màá tó believe pé wọ́n ní kó lọ mówó wá. Mi ò tí ì, ẹ má jẹ́ ká ẹ jẹ́ á máa gbọ́, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ.
Torí pé mi ò ní àǹfààní àti ṣe live lórí ọ̀rọ̀ yìí.
But ẹ jẹ́ ẹ tó bá fẹ́ pè, tó bá dìgbà tá a fẹ́ pè, we can talk, we can bring out our point without insulting anyone. Okay, just go straight to the point without
Very very young, you are still young láti kó sínú tó fẹ́ kó sí, láti wọ páńpẹ́ tí wọ́n dẹ kalẹ̀ yìí, torí pé abánidá kò ní bá ní débẹ̀. Kálí bá ní wọ ni ó yẹ kó ní àtúnṣe tó lè ṣe
Ẹ ń fọkọ, ẹ ń fún Bíntà Rájí ní
Ìwọ ẹni tó ń fúnyàn nímọ̀ràn is very good. Mo rí pé orí Níkẹ́ Pópóọlá ó rẹ̀ pé bóyá torí pé ó jẹ́ arranged interview ni, á sọ̀rọ̀ gbà mí, á tún ṣe ó kàn ṣúta rẹ̀ lẹ́sẹ̀ ni. So onírú advice báyìí lẹ́nu, I expected you láti fún Muyideen nígbà yẹn, láti jẹ́ pé kẹ́ gbà láfíà láàyè pé ha, ẹni yóò máa gbọ́dọ̀ lose. Ẹ jẹ́ ká wá bí a ṣe máa jẹ́ kàlàáfíà jọba, so that ilé tó níbẹ̀ yẹn, tó bá tiẹ̀ máa tà á, kó tà á, so that ó máa free lọ síbẹ̀, á lè ṣe anything. Àbúfẹ́ fi ilé yẹn rent ni, pé kó máa gbowó ẹ̀, kẹ́ ẹ wá àlàáfíà, kó o sọ fún pé wàá ṣe the needful instead of tẹ́ fi lọ plan pé kán pa irọ́ tó tó bá yẹn mọ́, tẹ́ fi ní kí Muyideen lọ parú irọ́ yẹn, tó wá record ẹ̀, tẹ́ edit ẹ̀. Irú àwọn advice yẹn gan, ó yẹ kó wúlò fún ara ẹ̀. Bó ti jẹ́ pé lọ́jọ́ yẹn wẹ́nà tí Ọlọ́run pọ̀ kàn kí ẹ kú oríire pé ìyàwó Muyideen padà withdraw case yẹn, torí wọn gangan fúnra rẹ̀ ò bá mọ irú páńpẹ́ tí àwọn tó jẹ́ group ẹ tí wọ́n dẹ́lẹ̀ fún ẹ. Mo challenge ẹ, lọ padà lọ gba copy tí wọ́n gbé, tí wọ́n submit fún lọ́ọ̀yà ìyàwó Muyideen, ní kí àwọn group ẹ kan fún ẹ ní copy, kó o wo ibi tí wọ́n ti fẹ́ ṣe àkóbá fún ẹ.
Torí fúnra ara yín náà lẹ́ẹ̀ máa ẹ má mọ̀ bá wọn jà fúnra ara wọn. Àyìnlá fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Wọ́n láwọn ò mọbi tó ti rí voice note tó play yẹn. Wọ́n ní wọn ò mọbi tó ti rí. Wọ́n ní Muyideen lòun ò mọ̀ kankan pa ẹ̀. Ìwọ ló bá explain táyà ilé ẹjọ́ etí ìbá padà dàrin yúró náà nìyẹn. Nígbà wọn bá da gbogbo ẹ̀ lé ẹ lórí pé wọ́n ló mọbi tó ti rí. Ẹ má ti jẹ́ àgbàpè náà, ẹ ní sùúrù. Gbogbo àwọn fake group tẹ́ ń kóra yín jọ, ẹ jọ, a máa gbà pé.
Irú ẹ̀ lábúrò.
Ẹ jẹ́ ká sáré lọ.
Àmọ́ Aláàjì, ọ̀bẹ ti di ọmọ lọ́wọ́. Ọmọ ti ju abẹ nù, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. Alájà Kaola, mo bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n wá nínú ọkàn wọn kán dáadé ju nítorí kó náà ṣàtúnṣe báyìí, kó ṣe gẹ́gẹ́ bí obìnrin, torí pé ṣẹ̀rí kí n bẹ́ lóògùn ọ̀rẹ́ kò sí bá ṣe ní máa ṣẹra wa.
Really?
Àmọ́ foríjìnra wa náà ni, torí pé àwọn mùsùlùmí kan tó pé wọn kì í ní foríjìnra. Mo fẹ́ béèrè béèrè rẹ̀ gan lọ́wọ́ yín pé Aláàjì, ṣe máa ń foríjì àwọn èèyàn ṣá? Ó lè pé máa ń foríjì àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn kan wà nínú Islam tó yẹ pé káàdá ni wọ́n nínú rẹ̀ sí, tó pé tẹ bá ti ṣẹ̀ wọ́n báyìí, àti foríjìyàn ìṣòro ni. Olómi ṣe láti ìjọ kan tí mo jáde pé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé? Èèyàn lọ bẹ̀bẹ̀, ẹni kó bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, á ní kó lè sá, ó sá, tọwọ́ ẹ̀ lẹ́bi tọwọ́ ẹ̀ kí ló tó tún ṣe? Ó lọ sọ́wọ́ wòrò, ó jáde lórí live yẹn. Ọ̀rọ̀ Saheed Shittu nígbà yẹn pé ó ti bẹ̀bẹ̀, ẹ̀dẹ̀ wá ní sá, ẹ wá jáde lórí live, ẹ má forí jìn o, ẹ má dárí jìn o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin bá tó bẹ̀ ṣe iṣẹ́ Ọlọ́run bá wọ́n bá fẹ́ fi ṣèdájọ́ fún yín, gbogbo ti tán lórílẹ̀. Àmọ́ kàlájà ìkòtò náà kọ́ jọ torí pé.
Sórí nǹkan ṣe rí mo ṣe wà yìí, mi ò láìka àbòsí. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ká bá ń sọ, jẹ́ ká máa láròjinlẹ̀ ká tó máa jáde, ká tó máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ìwọ náà sọ̀rọ̀ ńsìn, ó ló lọ sówòrò, ó ló jáde, ó ló ti bẹ̀bẹ̀, ó ní kí ló wá dé? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, èèyàn mélòó ló bẹ Malam Yusuf tí kò gbé condition lẹ́fún? Ṣe "I am sorry" nìkan ni ẹni tó jẹ́ mentor tiẹ̀ yìí tóun máa ń gbà? Ṣé "I am sorry"? Ṣé ẹni téèyàn bá ti wà tó bá ti lọ ń ṣa comment jẹ, òun ṣa post lágbájá fún mi nìkan, ẹnìkan comment ságbẹ́ ẹ̀ tó tí ẹni yẹn gan, ẹni tí ò fàlàáfíà fúnra ẹni. Nígbà tí mo máa parí case Malam Yusuf àti Awíkoko, Malam Yusuf ni ó máa jáde, ó máa ṣe apology, ó máa delete gbogbo program yẹn, ó máa lọ sí ní ìwé ìròyìn, ó máa lọ ṣe, ó máa lọ kọ́, ó máa ṣe retraction, ó ló máa sign gbogbo ẹ̀ ló gbélẹ̀. Ó tún sọ size bó ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn nínú dailies kan. Kò fẹ́ small kó lọ mọ́, ó sọ size tó fẹ́. Mi ìmọ̀ bí àbọ̀bẹ̀ newspaper ń gbà yẹn ni mi rántí mọ́. Ìjẹ́ ni tí wọ́n sọ pé kíná tó fẹ́ yìí, torí ẹnu ẹ̀dùn, kíná tó fẹ́ sọ nínú ẹ̀, ìwé ìròyìn wo ni Saheed Shittu ló ti publish ẹ̀? Tẹ bá máa mú kàlàáfíà jọba, oníbẹ̀ ṣe máa sọ. Èyí tẹ bá dẹ̀ fẹ́ kàlàáfíà jọba, tẹ́ pé àárín yẹn lẹ fẹ́ gbé gbà, èyí gangan gangan ó yẹ kí group yín kẹ́ ẹ lé good example. Yorùbá sọ wípé ẹni tó bá máa dáṣọ fúnyàn, tọrọ ẹ̀ là ń kọ́kọ́ wò. Ẹni tó bá máa dáṣọ fúnyàn, tọrọ ẹ̀ là ń kọ́kọ́ wò. Gbogbo nǹkan tí Malam Yusuf máa kà sílẹ̀ wípé èèyàn gbọ́dọ̀ ṣe, mo bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, bóyá ẹ tún lè mọ̀ jù mí lọ, ṣé gbogbo ẹ̀ pátápátá, ṣé gbogbo ẹ̀ ni Saheed Shittu ti ṣe? Nínú ọ̀rọ̀ tí Malam Yusuf sọ, ẹ má gbàgbé, ó ní tí wọ́n bá wá bá òun, òun á ṣàforíjì fún wọn. Ǹjẹ́ Malam Yusuf ǹjẹ́ Saheed Shittu Bàbá tí ṣóò kan báyìí wà tí Malam Yusuf, tí Saheed Shittu tó sọ wípé tó gbé diaper dání báyìí, tó ní diaper adult ni, pé kí nǹkan yé máa yàgbẹ́ káàkiri sára. Òun àrà fún wọn. Ṣé ó ti lọ bá ẹni yẹn? Ṣé ó ti lọ apologize? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. That statement is very, very bad. Defamation of character tó tó láyé use. Ọ̀rọ̀ tó gbomijó lójú àgbàlagbà. Ó ń bú ẹnìkan bó ṣe ń bú ọmọ ló bú bàbá, ó ní bàbá ẹ̀ ó kọ bóyá olókàdìtì àbí nǹkan kìnnìkan kìnnìkan, olóríire ni wọ́n wí ká má ìdàkejì ẹ̀. Bàbá Mudir Markaz, God bless you. Ó ní Mudir Markaz, ó ló ń de pampers, ó ló ń yàgbẹ́ sára, ó ń tọ̀ sára. Ó ní tó bá ti ń lọ, ó ní tó bá ti dè kan fún un, ó ní kán wá gbé, kán máa gbé tẹ̀lé lẹ́yìn. Ó ní kán gbé, ó lóun ti bá ara jọ, òun máa send ẹ̀ sí Nàìjíríà. Ó ní kó gbé páálí ẹyọ kan báyìí, bọ́ńdọ̀ ẹgbẹ́ ilé, ó fi hàn wá báyìí, ó fi hàn wá. Ó ní kó máa gbé tẹ̀lé. Ó ní tó bá ti tún yàgbẹ́ sí, ó ní kó máa bá a change ẹ̀. Ṣe rí, ẹ jẹ́ ká gbà, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́, ṣùgbọ́n kò yẹ kéèyàn ó sọ bẹ́ẹ̀ sí ẹni tó bá jù lọ. Èmi ò fẹ́ mọ̀ ṣe pé mi ì fẹ́ mọ̀ bóyá igun lágbájá ni ẹni kíní kan, bọ̀ ọ̀rọ̀ téèyàn bá ọ̀tà yẹn kò dáa kéèyàn sọ ọ̀rọ̀ yẹn jáde síta. Then tẹ́ bá wá fẹ́ tọrọ àforíjì, irú ẹni yẹn tí ìyẹn Malam Yusuf wá mú sọ́dọ̀ pé òun fẹ́ máa support ẹ̀ sìn, torí ẹ̀yin lẹ sọ wípé ẹ̀ pé wọ́n sọ̀rọ̀ mú ẹ̀kọ́ pé ẹni wọ́n ń drag yín sí àwọn ọ̀rọ̀ kan. Ìdí nìyẹn tó ṣe máa drag yín sí, nítorí pé ìgbà tí Saheed Shittu tó ṣerú nǹkan tó burú tó báyìí, tó sọ ọ̀rọ̀ burúkú tó sọ báyẹn, tẹ́ wá ní ṣèbó ti bú, ó ṣàbúlágbà yẹn ti dáríjì, ó ti fàrí fóyín kiri kan, ẹ sọ̀rọ̀, ó ti bú ẹni tó ti ṣaláìsí, kọ́lọ́ Elédùmarè kó fi ọ̀run, kó fọ̀run jìun, kó fọ̀run kẹ́ wọn, ìyẹn tó ẹni tó kú ti kú, àwọn tó wà láyé. Ẹ̀yin máa ń fẹ́ kéèyàn ṣe kó wá ṣe apology fún yín, kó wá sí ìlú òbú, kó wá bá yín, ẹni kan wá, ẹni tẹ́ni yẹn bá ti wá sọ́dọ̀ yín, ẹlẹ́ṣàforíjì fún wọn. Ǹjẹ́ nígbà tí wà èèyàn lè ṣe, èèyàn lè jáde lórí afẹ́fẹ́? Mo mọ̀ wà tí Saheed Shittu jáde lórí afẹ́fẹ́ tó sọ̀rọ̀ sórí èyí tó sọ yẹn. Malam Yusuf náà máa ń sọ wípé káwọn èèyàn jáde, á ní lórí social media, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, á wá lọ tún sọ, á wá á ṣe retraction. Lẹ́yìn ìgbà náà ló máa tuntun lọ sínú ìwé ìròyìn. Ó máa ń ka gbogbo lẹ́yìn gbogbo tó máa ń sọ pé òun fẹ́ yìí, ó máa ń kà sílẹ̀ ní, kì í ṣe ọ̀rọ̀ bíi mẹ́rin ló máa ní kẹ́ni yẹn ṣe. Ìjẹ́ ṣé lẹ́yìn tí Afa Saheed Shittu tó ti jáde, tó ti sọ̀rọ̀ yẹn ní public pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ, àwọn tó bá ti ṣẹ̀, pé kó ń dáríjì o, ǹjẹ́ ó ti lọ bá ọkùnrin yẹn one on one láti pé ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ o, tẹ́ bá tó bá ti lọ, ẹ jọ̀ọ́, jẹ́ kí n mọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.